Kò lè sá wa. Àwa mọ̀ ọ́ lóore o. Ọwọ́ tí ẹ fi ń, ibi tẹ ti ń rówó tẹ fi ń ra data, ibi tí ẹ ti ń rówó tẹ fi ń ṣe gbogbo ẹ̀, tẹ fi ń support ìjàngbara tí a gbé dání. A gbàládùra pé ọba mi Èdùmàrè á máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò síbẹ̀ o. Ẹ ní ná kan tán kí mi tó wọlé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ọba mi Èdùmàrè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, ìní ní ọjọ́ àánú, ẹ máa ráàánú gbà ni o. Ní gbogbo ibi tẹ bá ti ń dé, ibi tẹ ti rówó, tẹ fi ń support ìjàngbara, tẹ fi ń support Koiki Media. Mo gbàládùra pé ọba mi á máa pèsè fún yín ni o. Ẹ bá wa tẹ share button, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ bá wa gbọ́ lé share button. Ọwọ́ tí ẹ fi ń tẹ, ẹ ní fi gbọ́mọ sí. Agbára àṣẹ Èdùà. Ẹ jọ̀ọ́, àwa tá wà lórí ètò, a pọ̀ rárá, we are 17 number. Ẹ bá wa gbọ́ lé share button lẹ́ẹ̀kan sí ká tó wọnú agbami ètò lọ. Mo kí olùdásílẹ̀ ìkànnì, Mr. Ọláyọmí Kóìkí, tí a mọ̀ sí Koiki Media, the last man standing, the last man standing. Ẹ káalẹ́ sà, ẹ kú bí, ẹ kú afẹ́fẹ́ rẹ̀ Áfríkà, ẹ dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe rí. Èmi á máa ní the last man standing tó ń wá kí ìran ẹ̀ kó bọ́ kúrò lóko ẹrú. Ẹ̀yin àgbàlagbà, ẹ ní ọkùnrin tí ń sun rárá fọ́kùnrin ẹgbẹ́ ẹ̀, ẹ ní akọ iṣẹ́ ló ń ṣe. Bẹ́ẹ̀ ni, Mr. Ọláyọmí Kóìkí, kò easy kéèyàn tó lè fi ìyàwó àtọmọ kalẹ̀ sílùú UK, ìlú tí security ti wà, tí kì í ṣe pé ebi ló ń pa wọ́n. Wọ́n fi ibẹ̀ kalẹ̀, wọ́n fi ìyàwó àtọmọ, wọ́n fi kalẹ̀. Wọ́n láwọn ń bọ̀ nílùú Nàìjíríà láti wá gba ìran wọn kúrò lóko ẹrú. Ẹ káalẹ́ sà, ẹ ní jábọ̀ o, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní tẹ aṣọ àgbà mọ́lẹ̀ o. Ọmọ aráyé ò ní rí yín mú o. Bẹ́ẹ̀ ni, ipá ayé ò ní ká yín, ipá ọ̀tá ò ní ká yín. Mo tara bẹ́ẹ̀, mo kí bàbá wa Adébánjí Akíntóyè Emeritus. A kí yín sà bàbá, ẹ kú kó lè dáa, ẹ kú fọmọ ènìyàn ṣe. Bàbá tí ń fi ewu orí tí fi ń jà fún ìran ọmọ Yorùbá at the age of 90 years. Èmi á máa sọ wípé níbo ni bàbá tèmi wà nígbà tó wà láyé? Níbo ni bàbá ẹnì kọ̀ọ̀kan wa wà? Bàbá yìí wá jáde síta, bàbá yìí ń ṣiṣẹ́ takuntakun pẹ̀lú ewu orí. Pẹ̀lú ewu orí, bàbá yìí ò lè sun ilé tí wọ́n fún ara wọn kọ́ mọ́. Wọ́n lé bàbá sí ẹ̀yìn odi. Bàbá dẹ̀ ń sọ wípé àníṣe iṣẹ́ tí Awólọ́wọ̀ gbé fún òun dání, àní àṣeyè lálákànṣe, àní àfi tóun bá ṣe àṣeyè sẹ́, kóun tó padà lẹ́yìn orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá, ẹ ṣé gan ni. Ẹ kú àdúrótì ọmọ Yorùbá. Ẹ kú kó lè dáa. Ẹ kú fọmọ ènìyàn ṣe. Àní wá yín tì lásìkò yìí, bàbá Akíntóyè. Àní wá yín tì. Ẹ̀yin lẹ máa kó wa délẹ̀ lérí o. Ẹ fi ọwọ́ yín méjèèjì báyìí, ẹ fi gba ẹ̀tọ́ yín. Ẹ fi gba ẹ̀tọ́ Yorùbá fún Yorùbá. A máa celebrate yín. Bẹ́ẹ̀ ni, gbogbo ọmọ Yorùbá máa péjọpọ̀, a jọ celebrate yín. Nítorí pé gbogbo yín tí bàbá Awólọ́wọ̀ gbéṣẹ́ lé lọ́wọ́, a rí pé ẹ̀yin nìkan lẹ gba ojú ọ̀nà tí bàbá Awólọ́wọ̀ ní kẹ́ tọ̀. Ẹ ṣé gan ni bàbá. Ẹ ní fojú sunkún ọmọ o. Ẹ ti dàgbà báyìí, àgbà yín kò ní di àgbà ìyà. Àá rí yín pẹ́pẹ́pẹ́pẹ́. Mo wá tara bẹ́ẹ̀.
Mo kí olóyè Owó Baba Dami Ìgbòho Òòṣà. Ẹ káalẹ́ sà. Èmi a máa ní Májàsọ́lá. Orúkọ tó yẹ ọmọ ènìyàn. Májàsọ́lá. Májàsọ́lá wọn. Ẹ káalẹ́ sà. Ẹ kú kó lè dá. Ìjàngbara tẹ́ ń jà yìí, mo gbà ládùrá pé ẹ ní fọmọ jà o, ẹ ní fàyà jà. Bẹ́ẹ̀ ni ẹ máa kó wa délẹ̀ lérí agbára àṣẹ Èdùà. A ní wá yín tì o. Ipá ọ̀tá ò ní ká yín o. Ipá àwọn ẹni ibi ò ní ká yín. Agbára àṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ bá wa gbọ́ lé share button. Gẹ́gẹ́ bí a ti ń sọ, ọwọ́ tí ẹ fi ń tẹ share button, ẹ ní fi gbọ́mọ sí o. Lágbára àṣẹ Èdùmàrè. A máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. A fẹ́ pe gbogbo àwọn olólùfẹ́ wa, a fẹ́ pè wá sí àkíyèsí kan. Àkíyèsí tí a dẹ̀ fẹ́ pera wa sí ni wípé àkíyèsí yẹn ó bá ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà ní ilé, àwa ló bá wí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà nílé, àwa ló bá wí. Báwo ló ṣe bá wa wí? Ìwọ tí o bá fẹ́ pààrọ̀ fóònù ẹ, a bẹ̀ ẹ́, a rọ̀ ẹ́, má ra used phone. Ẹ má jẹ́ ká ra used phone fún tí èèyàn kan ti ń lò tẹ́lẹ̀. Ẹ má jẹ́ ká bá wọn rà mọ́ o. Ó ti néwu ńsìnyí o. Ìkan lára ajìjàngbara ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ní ọjọ́ Friday tó lọ, tí ohun tí wọ́n dẹ̀ fi síta fún wa pé ká kìlọ̀ fún àwọn èèyàn wa. Ó wà níbí tí a máa play ẹ̀ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, nítorí pé ó ṣe pàtàkì láti pera wa sí àkíyèsí. Tá bá rí nǹkan tó lè jẹ́ nǹkan ìpalára fún ọmọ Yorùbá, ká ké gbàjarè síta. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá náà fi sílé.
Hello. Ẹ kú alẹ́ o. A kú iṣẹ́ èní, a kú ọlá Jímọ̀ èní. Ọlọ́run ọba kò ní sílẹ̀ láṣemọ̀ fún wa o. Ọlọ́run ó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ láyé o. Mo kí gbogbo wa ní kíkí ti ọlá àti ti ọlà, èyí tó lóore jù pé orí ajẹ́njẹ́ tán Ọlọ́run ọba, àlàáfíà Ọlọ́run ọba kó máa bá gbogbo wa pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí gbogbo wa ká múnú ẹ̀ ká fi ṣe ọgbọ́n, kí Ọlọ́run ọba kó má jẹ́ kí á jẹ̀yà oníyà, kó sì má jẹ́ ká bọ́ sọ́wọ́ lọ́wọ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi nírọ̀lẹ́ òní Friday, mo fẹ́ send sí gbogbo èèyàn kí ẹ̀yin tí ẹ bá jẹ́ ọlọ́gbọ́n èèyàn kẹ́yìn náà lè fi túbọ̀ kọ́ ọgbọ́n kún ọgbọ́n. Ní ìrọ̀lẹ́ òní ní 3:45 déédéé agogo tó lù, that's 5 minutes to 4, mo múra láti lọ kírun asri lọ́wọ́, pé ìrun asri ti fẹ́ tó kí n lọ kírun, ní nọ́mbà tí mo fẹ́ pè yìí wọlé. Strange number ni tí mi ṣe ẹ̀ ní lórí fóònù rárá, kò sí, mi ò save ẹ̀, mi ò ní rárá lórí fóònù. Ó wọlé. Mo fẹ́ kí gbogbo wa kọ nọ́mbà náà sílẹ̀ torí pé nọ́mbà 419 ni. Kì í wá sí 419 lásán o, kidnapper ni wọ́n, kidnapper ni wọ́n, tí wọ́n dẹ̀ ń ṣe bàbá ńlá jìbìtì. 07062297318, 070.
62297318. Nọ́mbà náà nìyẹn. Nọ́mbà yìí pè mí ní 3:55, 4, 5 minutes to 4. Ó pè mí lákọ̀ọ́kọ́ torí pé nọ́mbà tó yí mi ò bá ti store, mi ò kí ń tètè gbé, mi ò gbé. Ó pè mí lẹ́ẹ̀kejì, mo wá gbé. Hello, èmi mo ṣe hello, bí mo ṣe gbé n tó máa kọ́kọ́ sọ ni pé mo ní káwọn àti gbówó yẹn pàdé mi. Mo ní owó wo? Mi ò ní business pẹ̀lú èèyàn kan, mi ò dẹ̀ appointment pẹ̀lú èèyàn kan tó fẹ́ fi àpò àbí nǹkan kan gbówó wá. Mo cut fóònù mọ́ létí, mo ní wrong number. Ó tún pè mí lẹ́ẹ̀kejì, mi ò gbé. Ó pè mí tó bí two times, mi ò gbé. Mo wá lọ sí mosque. So ìgbà tí mo rí pé pípè yìí pọ̀, mo wá fi fóònù mi sí silent. Mo ò fẹ́ kó disturb mi lórí irun. Bàtà wá kírun tán bíi 10 minutes after 4, mo fi fóònù mi sí silent gbogbo àtà ń kírun. Pàṣẹ wá kírun tán tí mo ní kí n yọ fóònù mi, kí n yọ kó ní silent, kọ́ ìwà tún wọlé. Mo wá gbé. Kí ló ń disturb mi fún? Yíbò lẹni tí mo ń sọ yìí, broken ló ń sọ. Kí ló ń disturb mi fún? Wrong number ló ń pè. Ó ní kò ń sọ wrong number. Wọ́n ti negotiate pẹ̀lú àwọn tó ní nọ́mbà yìí pé wọ́n kidnap àbúrò òun Solomon láti jọ Wednesday. Wọ́n dẹ̀ sọ pé káwọn gbé owó wá, owó yẹn làwọn fẹ́ wá gbé wá. Àwọn jẹ́ ìsọ̀rọ̀ láàárọ̀ pẹ̀lú nọ́mbà yìí pé so pé torí náà ńkọ́, pé ó sì máa dì sí táwọn fẹ́ gbó wá, kọ́ wọ́n máa sọ pé kò ń ṣe nọ́mbà yìí, pé wrong number ni, pé irọ́ o, pé àwọn máa lọ track nọ́mbà yẹn, anything tó bá dẹ̀ máa ṣẹlẹ̀, pé Solomon sáà ti wà ní àkàtà yín, tó bá yẹ kẹ́ ẹ pa ẹ, whatever whatever tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe, bóyá ẹ máa pa ni, bóyá ẹ máa jùnú ni, ṣùgbọ́n òun máa mọ̀ pé Ọlọ́run á mú kinní kan. Ó sáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo ò sọ nǹkan kan, sáà jẹ́ kó sọ mind ẹ̀. Ó sọ̀rọ̀, ó ṣépè, ó ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ cut phone. Meanwhile, èmi máa ń ṣe nǹkan kan, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa náà ní àríkọ́ṣe látara irú nǹkan bẹ́ẹ̀. Bóyá any voice call, ìbá ń jẹ́ prayer, bóyá pastor àbáfà ló ṣe prayer, ìbá ń jẹ́ àwọn nǹkan ìrírí ayé báyìí, lèmi tí n bá ti rí voice call lẹ́ni platform or group tí n bá wà, tí n bá ti ní data, màá gbọ́. So àwọn nǹkan yìí mo ti gbọ́ oríṣiríṣi àwọn jìbìtì báyìí lórí platform tí mo dẹ̀ ti rí wípé nǹkan tó tún fẹ́ máa lò lélẹ̀. Wọ́n á pe àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n á ṣàlàyé fún wọn nǹkan báyìí, nǹkan báyìí ní nǹkan tí nọ́mbà tó pè mí ní nǹkan tó sọ o. Àwọn yẹn ní téèyàn bá dákẹ́, tààrẹ àbá dákẹ́ o. Kí n kọ́kọ́ lọ make report because ní Kétu á tó bí 2 or 3 months báyìí, obìnrin ló ṣẹlẹ̀ sí omi ní dárúkọ àdúgbò yẹn. Wọ́n gbé obìnrin yìí dógùdù o, wọ́n gbé wọn dé Ògùdù. Even ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyà tí ò bá ìyà oníyà kọ́lọ́ má jẹ́ ká jẹ. Wọ́n gbẹ́ni dógùdù pẹ̀lú ọ̀rọ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Bó ṣe exactly bó ṣe rí náà ni ó rí. Wọ́n lo nọ́mbà ẹ̀, wọ́n fi lo àwọn kí àwọn 419 lo nọ́mbà ẹ̀, wọ́n dẹ̀ padà track nọ́mbà ẹ̀, wọ́n dẹ̀ wá mú un wọ́n sì níbi tó ti ń ta oúnjẹ. Wọ́n gbé o. Mo gbọ́rọ̀ yẹn, mo wá fi ṣe àríkọ́gbọ́n tó ṣẹlẹ̀ sí mi náà lénìí. Wọ́n á sọ fún àwọn àgbàlagbà àtàwọn ọ̀jọ̀gbọ́n. Wọ́n á sọ fún mi pé kí n má dákẹ́ o, kí n jẹ́ ká lọ sí station. Nígbà tá a dé station, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọlọ́pàá Mòwe pátápátá. Ó bẹ̀rẹ̀ látòrí DPO àti DCO àti gbogbo ọlọ́pàá tó wà Mòwe. Ìgbà tá a débẹ̀, wọ́n ṣe dáadáa sí wa. Ọ̀dọ̀ DCO, ọ́fíìsì DCO ni mo lọ. Mo explain everything fún wọn. Wọ́n ní, "Ah, this case is terrible." Tó ọkọ̀ wí nìyẹn. Ẹ̀rù tún bà mí. Ẹ́ lọ́ má jẹ́ kí n kó sí wàhálà. Wá níwẹ̀ kí la máa ṣe? Wọ́n ní kí n jẹ́ ká lọ sọ́dọ̀ DPO, kí DPO náà fi ti ara wọn gbọ́. Mo sì dọ̀dọ̀ DPO, a ṣàlàyé everything fún DPO. DPO ní ká lọ make a complaint lórí counter.
Ká lọ make complaint lórí counter. Bá a ṣe wá lọ sórí counter, DPO kàn pè mí padà ni. Wọ́n ní kí n wá, wọ́n á dọ̀dọ̀ wọn. Wọ́n á ní ṣé èmi ni mo ra fóònù inú tuntun eléyìí tún jáde kọ́gbọ́n fẹ́mi àti yín, ẹ má jẹ́ ara fóònù àlòkù, fóònù tuntun ní kẹ́ ẹ jẹ́ ká máa rà, fóònù àlòkù ó máa ń kó báyàn. Mo lémi ni mo rà á. Wọ́n ní kí n produce receipt àti carton tí mo fi rà á. Mo produce ẹ̀ fún wọn. Wọ́n ní sèmi mo ní line, sèmi mo register ẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni, 2002 ni mo ra line mi, mo dẹ̀ register ẹ̀. Wọ́n ní okay, kí n pe nọ́mbà yẹn kí n tó lọ make report lórí counter. Mo wá pe line yẹn. Bí mo ṣe pè é, wọ́n ní kí n fi sí speaker. Mo wá fi sí speaker. Bó ṣe ring báyìí lólórí burúkú ìgbé nítorí ni wípé, "Is he kidnapper? Is he kidnapper? Please, where are you now?" DPO kan já fún yẹn gbà lọ́mì ni. Wọ́n bá introduce ara wọn pé àwọn ní DPO police station Mòwe. Kidnapper tẹ ló gbé Solomon yín, òun ló ti fẹ́ sí ara ẹ̀rìn wá o, ó ti wà ní detention náà wọn o. Ẹ kó evidence àtàwọn everything wá, kẹ́ máa bọ̀ ní Mòwe police station. Nítorí wí fún DPO ni pé, "Sorry ma, this is business, this is business." Ó kàn kọ́ ti fóònù ẹ̀ẹ̀mejì ló sọ. Gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ bá bú sẹ́rìn. Wàláì mo fẹ́ máa, wàláì tàláì mo fẹ́ máa tọ̀ sára. Àwa pe nọ́mbà yẹn títí kò gbé. A pe nọ́mbà yẹn títí kò gbé. Mo dúpẹ́ lọ́wọ́ DPO Mòwe àti DCO àti gbogbo ọlọ́pàá Mòwe pẹ̀lú gbogbo ọlọ́pàá Nàìjíríà pátápátá tẹ́ ń ṣe dáadáa. Irinṣẹ́ yín ò ní dojú, kò ní dojú ìjà kọ yín o. Agbára Ọlọ́run, gbogbo bí ẹ bá dé, ojú rere àánú Ọlọ́run bá lẹ́ẹ̀ máa bá pàdé o. Ààbò Ọlọ́run ọba máa bá wa wà lórí yín o. Wọn àgbà kọ́bọ̀ lọ́wọ́ mi o. Even èmi ṣe tún ní kí n ṣe data, no, kí n máa lọ wípé àwọn kan fẹ́ kí gbogbo àwọn aráàlú kọ́kọ́ mọ nǹkan mẹ́ta. Mo ní kí ni mà? Wọ́n ní ẹ má ra fóònù àlòkù, àkóbá ni. Tó bá yẹ pé fóònù àlòkù ni mo ní mo rà, àwọn òsì ẹ̀ ní jẹ́ kí n pe man tí mo pè é, wọ́n máa tì mí mọ́lé ní straight, investigation bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, line tá a bá rí iye ọ̀tọ́ mọ wa àbí èèyàn kan bá mú wá fún wa, bóyá o ní problem pẹ̀lú line yẹn, bóyá o ti register line, wọ́n wá block ẹ, wá sáré ní line kan, èèyàn kan fún ẹ pé kó lò ó, wàhálà ni. Ẹ pé line nílùú múlẹ̀, ẹ jẹ́ kí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó pé sọ́wọ́ wa, a ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Lẹ́yìn yẹn náà, wọ́n á fi ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ń jẹta fún mi nítorí mo ṣe ọ̀rọ̀.
Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ ni a ti gbọ́ o. Pàápàá jùlọ àwa tó wà ńlé, àwa tá wà ńlé, àwa lọ̀rọ̀ yìí ń bá wí. Ẹ má jẹ́ ká ra fóònù àlòkù. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká ra fóònù àlòkù, used phone. Ẹ já wà careful. A ní jẹ ìyà oníyà o. Ẹ rí i pé bàbá yìí sọ wípé àwọn ti jẹ ìyà oníyà, wọn ò dẹ̀ tí ì jẹ́, wọ́n sì máa dúpẹ́ lọ́wọ́ orí wọn, ẹlẹ́dàá wọn ni, wípé ó fún wọn ní ọgbọ́n tí wọ́n lò. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí i. A sọ pé ètò tí alẹ́ ni wípé a kì í kí alábọ̀ iṣẹ́ pé kó kú iṣẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ já forí ti ìrìn àjò yìí dópin. Ẹ já forí tì í dópin. Nígbà tí irú àwa yìí bá ń sọ wípé ó sún wa, kí ni bàbá Akíntóyè, kí lẹ ń wá kí bàbá Akíntóyè sọ? Bàbá tí ò lè gbé nínú ilé tí wọ́n kọ́ mọ́, tí wọ́n ti lé sí ẹ̀yìn odi. Kí lẹ̀ ń wá kí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá sọ? Ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ má jẹ́ kó sún wa. Ìdí ní, ìdí ní.
Ètè àwọn ará ibí, ẹ má jẹ́ kó mú wa. Àsàsí wọn, ẹ má jẹ́ kó ràn wá. Ẹ bá wa share ètò.
According to this video that is on this display, I just want everybody in the house to know something. All this disguise that they are disguising in the House of Representatives, I just want you all to be aware that they are all saying this so that we, the government by the people and for the people, might see that somehow they are caring for us. I want you to know that this is a deceive. They are just disguising. These guys are disguising as if they care for us. They don't care for us. They don't care. Please, they don't care. Because if you look at the background, they are not many. They are just few. They just gather themselves. They are just disguising for people to know that at least they are caring. All what they are saying is so just for themselves, please. Because I came to know about this. I have an uncle that is also among them. I have an uncle that is also among these people, and he told me the way they are doing it. So please, we should not fall for this trap they are setting, as if they are caring for us. They don't care. We pioneers should know what we are doing, and we should get ourselves prepared, both physically and spiritual. We should prepare. Please, we should not put Bible on head and be doing Christianity up and down. Those that did Christianity in Benue, they were all cleared away. We should not do Christianity. Everybody should go and prepare. Physically and spiritually, we should go and prepare. Please. Please, I'm pleading, we should go and prepare. Because as out of yesterday, I heard an information. One of my friend, his uncle is a tanker trailer. He's a tanker driver. He was driving down to towards Okene side. What he told his brother was, "Hello, war has not yet finished." Because the Hummer bombers that they were going, there were more than 70 pieces of these cars that they were going, and they were all loaded with Fulanis, heading to the Yoruba side. Please and please, this information is real. He made a video coverage of it. Please and please, we should be very, very careful. Please, please, we should prepare. We should prepare. We should pack aside Christian. Oh. We should go and prepare spiritual. Anybody that knows how to go and prepare spiritual, to go and prepare spiritual. What is coming is bigger than us. These people are not, they are not for religion. They are not for religion. They are here to claim the land. They are killing both the Muslims and the Christians. We should prepare. And the Lord will be with us.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Àmọ́ kí gbogbo ilé o. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin àgbààgbà. Bàbá wa Professor Banji Akíntóyè, ẹ kú iṣẹ́ o. Mo kí olóyè Ìgbòho, mo kí Kóìkí, mo dẹ̀ kí bàbá Gani Alágbàlá, mo kí màmá Kẹ́hìntì Èsìdí Àdùbí, mo kí gbogbo ẹ̀yin olóyè, princess, everybody, both home and abroad, ẹ kú iṣẹ́ takuntakun, a ó jọ délẹ̀ ìlérí o. Mo kàn gbọ́wọ́ lé àtẹ̀jíṣẹ́ yìí fún àkíyèsí ni pé kí àwọn èèyàn kan lè ra opportunity àti listen sí message yìí. Ẹ má bínú, mi ò nílò àti I'm an apostle, so ọmọ Yorùbá ni mí, so mi ò fẹ́ dárúkọ mi. Àwọn tó bá mọ̀ ẹ kó ti mọ ẹni tó ń sọ̀rọ̀. Tá a bá dẹ̀ mọ̀, ẹ má bínú. Díẹ̀ lára nǹkan tí Ọlọ́run fi hàn mí ni mo kàn fẹ́ sọ fún ìkíyèsára àwa kọ̀ọ̀kan nínú platform. And mo dẹ̀ sorry mi, I will not be able to reveal many things because if I have to say some things, ó yẹ kó jẹ́ direct to some top leaders so that wọ́n á lè lò ó gẹ́gẹ́ bí ara ohun ìkíyèsára, but eléyìí kan everybody. Òun ni mo ṣe ṣe sínú Ìfẹ́lódùn lápapọ̀ báyìí. So ẹ jọ̀ọ́, a mú mi rí i pé àwọn tí à ń bá jà wọ̀nyí, torí táwa ò bá bá wọn jà, tá a bá rò pé à bá Fúlàní jà, wọ́n ń bá wa jà. Tá a bá rò pé à bá ọmọ Yorùbá kan jà, wọ́n ń bá wa jà. Tá a bá dẹ̀ rò pé à bá ọmọ Yíbò jà, ọmọ Yíbò ń bá wa jà o. So wọ́n múra ju báwa ṣe lérò lọ. So a kàn mú mi rí wípé àwọn people yìí gbé bọ̀, ẹ ṣáà jẹ́ ká gbàdúrà ṣá kí wọ́n má ṣíwájú wa bẹ̀rẹ̀ nǹkan tá a expect.
Mo dẹ̀ wá rí wípé àwọn people yìí wọ́n. So ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ nǹkan, ẹ jẹ nǹkan ìbọn sára, ẹ jẹ kinní kan sára, ẹ mọ̀, tó ti gbójúlé pé okay, ìbọn, iṣẹ́ ìbọn náà máa fẹ́ fi wá dojú kọ èèyàn kankan báyìí. Àwọn people yìí wọn gbójúlé ìbọn, ti wò pé okay, àwọn wọn ti ṣoògùn ìbọn sára àbí. So therefore, I see those people fighting us. Mo rí pé wọ́n ń dojú kọ àwọn ènìyàn pẹ̀lú sword. Ẹni tó má dá má dá, including Igbos. So both Igbo na Yorùbá náà mi ń face, àwọn Igbo mi dẹ̀ ń face Yorùbá. But mo rí pé wọ́n gbébọn kọ́rùn bọ̀, wọ́n mú àdá lọ́wọ́. So ṣe mọ̀, nígbà téèyàn bíi mẹ́rin mẹ́ta bá bu ẹnìkan pẹ̀lú àdá àbí pẹ̀lú sword, ọgbọ́n wo ló fẹ́ dá sí? So mo kàn fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tá a bá ń rìn nísinsìnyí ká máa ṣọ́ra, but kíní yẹn break out unexpectedly. It's like kéèyàn wò pé mi mọ̀ mo ṣe fẹ́ put ẹ̀. So kí wọ́n má lọ bẹ̀rẹ̀ wàhálà síwájú àkókò tí àwa ní lọ́kàn. So mo kàn fẹ́ kí everybody máa rìn kó dẹ̀ máa fúnra. So kí àwa tá a bá dẹ̀ jẹ́ pastors, let us be praying so that gbogbo èrò wọn, kí Ọlọ́run kó sọ́ dasán. Mo dẹ̀ fẹ́ kí àwa ọkùnrin náà tá a bá jẹ́, ẹ jẹ́ kí á mọ bí a ṣe máa protect family wa. Along the line, mo rí i pé wọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò láṣọ lára mọ́. Ṣé ẹ mọ túmọ̀ ẹ̀? So ọmọ wọn ò ní, ọmọ wa ò ní bá rìn o, ìyàwó wa ò ní bá rìn, àwa náà ò dẹ̀ ní bá rìn. Not to panic anything, but just for everybody to be careful. Kí Ọlọ́run kó sọ ìmọ̀ wọn di asán. Kí ogun wọn má dìde síwájú àkókò wa. Lóòótọ́, Yorùbá is going to have a liberation. Orílẹ̀-èdè Yorùbá máa dúró. Ẹnikẹ́ni tó bá ní kó má dúró, á dúró lẹ́yìn ẹ̀ o. Gbogbo àwọn wọ̀nyí tán bá sọ pé àwọn ò fẹ́ orílẹ̀-èdè Yorùbá, pé àwọn fẹ́ fi wá sínú ogun, àwọn máa bá lọ lágbára Ọlọ́run. But ṣé ẹ mọ̀ pé tógun bá break out láì expect, ẹni yẹn ò tí ì gbáradì tán. Ṣé ẹ mọ̀ pé ó sì máa sáré jẹ̀nàjẹ̀nà díẹ̀? So I see men running. Mo rí tí táwọn èèyàn sáré, ó dé bá anybody lójijì. So ẹ jẹ́ ká, ohun tí mo kàn torí ẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká prepare, ẹ jẹ́ ká múra. So ọ̀nà àbáyọ wà dáadáa, Ọlọ́run ti fún wa ní ọ̀nà àbáyọ, Ọlọ́run dẹ̀ ti fún wa ní ìṣẹ́gun. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, but just let's prepare. So anybody wa, ká má dẹ̀ fi nǹkan falẹ̀. Kinní kan wọ́n ní ká jáde ká máa ṣe rally iwájú ilé wa, wọ́n ní ká jáde ká ṣe ní street, ẹni whatsoever tán bá ti sọ gẹ́gẹ́ bí olórí, ẹ jẹ́ ká comply, ẹ jẹ́ ká follow, so that gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn bàbá wọ̀nyí, àmọ́ Ọlọ́run fún wọn ní order. So ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ń béèrè owó many things náà lọ́wọ́ alálẹ̀ tí wọ́n ń ṣèwádìí. So báwa náà dẹ̀ ṣe ń ṣèwádìí, bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀tá náà ń ṣèwádìí. Wọ́n dẹ̀ ń sa oríṣiríṣi iṣẹ́. So àwa ni ká wá kíyèsára kí iṣẹ́ wọn kó má máa ṣiṣẹ́ lára wa. So ẹjọ́ la máa máa tò àbí ká kàn wà rẹ̀ ká rẹ̀pẹ̀ sí pé wọn ò ṣe nǹkan tí mo fẹ́. Èrò Ọlọ́run yàtọ̀ sí tiwa o. Ọlọ́run dẹ̀ ń fi àṣírí hàn àwọn èèyàn tiẹ̀, but gbogbo àṣírí kọ́ lèèyàn lè gbé wá síta. So but as time goes on, èmi gbàgbọ́ pé tí a bá bẹ̀rẹ̀ tí ó di pé a ti jáde tán pátápátá, ọ̀pọ̀lọpọ̀ fọ nǹkan ni wa lè máa jáde sọ gẹ́gẹ́ bí guideline fún àwọn ènìyàn pé ohun tọ́lọ́run tó sọ rèé, ohun tọ́lọ́run tó sọ rèé o. Ẹ̀hẹ́n, ẹ rìn báyìí, ẹ rìn báyìí, ijó ní kẹ́ ẹ jó, ayọ̀ ní kẹ́ ẹ yọ̀ o. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run, ìṣẹ́gun ní tiwa. Yóò dára fún wa. Mo kí everybody o. God bless you.
Ìkan nínú ọmọ Àkàlà wá lọ ilé-ẹjọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ibikíbi tẹ́ bá ti ń gbóhùn mi, èmi ọmọ yín náà ni o, Ìfẹ́lódùn Àpapọ̀ Ẹgbẹ́ Ọmọ Yorùbá. Ẹ mú kí yín o. Mo bẹ̀rẹ̀ kíkí mi láti ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè. Àwọn daddy nìyẹn. Mo wá kí Chief Sunday Igboho. Ẹ mú àfi àwọn olórí méjèèjì yìí, mo fi kí gbogbo wa pátápátá o, ibikíbi tá a bá wà o. Ọ̀sẹ̀ yìí á kúkú dára, á san wá. Ilẹ̀ Yorùbá tá ń béèrè fún, tá a fẹ́ gbà yẹn, tá a dẹ̀ máa gbà yẹn láìpẹ́ yìí, á kúkú máa ṣe rere níbẹ̀. Agbára Olódùà, lágbára àwọn tó so ilẹ̀ Yorùbá ró. Mo kí yín o lénìí. Ẹ jọ̀ọ́, mo kàn tún ní ká sáré gbéra wa débẹ̀ náà ni nípa ìdí tí a fi gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa ní kíákíá kíákíá kíá. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n ò bá mọ ibi tó ń bọ̀, téèyàn ò bá ní sí ibi tó ń bọ̀, ó lè má really mọ ibi tó ń lọ as per se. Mo kàn ń rò ní lóríṣiríṣi pé kí ló lè máa ṣẹlẹ̀ gan, kí ló lè fà á gan. Nígbà tí mo kó gbogbo points sórí table tí mo ń wò, Juxtaposed to one another. Wọ́n fi eléyìí sẹ́gbẹ̀ẹ́ eléyìí pé à a ní ká gba ilẹ̀ wa, a ní ká gba orílẹ̀-èdè wa, ká dá dúró gẹ́gẹ́ bí people of the same culture, of the same value system. Àwọn kan dẹ̀ bent on pé àkíní iṣẹ́ kò ní ṣeé ṣe ni. Kí ló lè máa ṣẹlẹ̀ gan? What are the gains? Kí ni nǹkan tó fẹ́ gbà ń bẹ́? Mo ṣáà ń rò lóríṣiríṣi. Mo ṣáà come up with some things that I will want us to discuss. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ tún fẹ́ fi caveat kan sí i pé whatever I want to say today is from my own personal experience, experiences in life and little knowledge. There are people tó ń jẹ́ àwọn ọmọ Yorùbá gan tó jẹ́ pé they have wider knowledge, they are even professionals in things like this. They are better analysts, but Ọlọ́run ò fi sí wọn lọ́kàn láti sọ àbí láti ṣe síta. Ṣùgbọ́n àwa kọ̀ọ̀kan náà tọ́lọ́run bá jíjà báyìí, àwa náà la máa sọ. Ẹ jọ̀ọ́, tí n bá sọ tó bá ṣe rí, ìwọ̀nba ọgbọ́n tí náà ẹ̀yin náà fi kún so that kí gbogbo wa ṣáà lè arrive síbì kan, ká ṣáà lè mọ̀ pé we indeed have a problem and we must find a solution to be able to solve our problem. Ẹ ṣé gan. My list or my comments or my analysis, they are not total, they are not final, they are not exhaustive. Kò ń ṣe pé ó sì pọ̀ gan, ìwọ̀nba bíntín, ìwọ̀nba tó yé mi mọ̀. Now, nǹkan kan tí mo notice ní ìlú Amẹ́ríkà, I've always been telling you pé tí America is a very funny country. Ó dẹ̀ yàtọ̀ sí gbogbo orílẹ̀-èdè tó kù, ìlú tó wà ní àgbáyé. Ìdí ni wípé kò sí ẹni náà, kò sí race náà tí Ọlọ́run dá ní àgbáyé tí ò sí l'Amẹ́ríkà. Ẹ lè má rí nílùú mi o. You might go to Russia, you might not see it. You might go to different countries in Europe. Ẹ lè má rí, ṣùgbọ́n l'Amẹ́ríkà kò sí country náà. Àti North Korean ó wà l'Amẹ́ríkà, àti Russian àti Chinese o, àti dúdú, funfun, kò sí ní blue, indigo, gbogbo ẹ̀ ló wà l'Amẹ́ríkà. And we meet these people, we relate with them, we interact with them. Ó jẹ́ ká tiẹ̀ ráyè láti ẹ̀ ti gauge irú ọ̀pọ̀lọpọ̀ èèyàn àti ẹ̀yà tí Ọlọ́run dá sí àgbáyé. So with my experiences, mo fi fẹ́ sọ àwọn nǹkan kan tí mo fẹ́ sọ yìí. Mo mọ̀ pé ẹ̀yin náà, your experiences in life àtàwọn tẹ́ ti meet, ẹ̀yin náà máa fi tiyín kún so that ẹ máa fi ráyè get nǹkan tí mo ń sọ. Ẹ jẹ́ ká ra máa gbéra débẹ̀ díẹ̀díẹ̀. Now, nǹkan tí mo kọ́kọ́ máa ń rò ní wípé mo ń try láti rò, láti ronú pé how does a black man thinks? Because my experience, I schooled here, I went to school here, at master's level, mo lọ ní school yẹn, we met a lot of people, the Indians, the Chinese, the Koreans, the Europeans, and black people like me from different countries. We met, we interact, we did assignments together, we did projects together. And ó dẹ̀ jẹ́ kí n ní feelings pé bí ìlú kọ̀ọ̀kan àbí bí èèyàn kọ̀ọ̀kan ṣe rí, and through experiences of work and stuff like that. So nǹkan tí mo kàn wá rí ni wípé ìrònú èèyàn dúdú ó yàtọ̀ bákan bákan. Mo dẹ̀ ti ń wò pé kí ló lè fà á, kí ló lè ṣẹlẹ̀. Mo wá rí i pé problem wa pọ̀ gan. Part of it is slavery. Mo dẹ̀ tún wá wò náà wípé a lè totally sọ wípé slavery ni, because kò ń ṣe black nìkan náà kó ní slavery o. Àwọn mọ́ àwọn míì náà ní slavery o. Some European countries, some Asian countries, wọ́n kó àwọn yẹn náà ní slavery. Even some American country near us, wọ́n mú àwọn yẹn náà ní nígbà slavery, wọ́n kó àwọn yẹn náà lẹ́rú. Wọ́n kó wọn lẹ́rú, but so majority of other people, they have gotten over their slavery trauma. Ó dàbí pé Africa, ó dàbí pé case tiwa ó tún worse sí ni. In fact, a tiẹ̀ sì wà nínú oko ẹrú yẹn gan tó dẹ̀ lágbára gan. So ó wá jẹ́ kí n mọ̀ wípé ọ̀rọ̀ wa dàbí ẹni tí ó mutí yó ni, tó mutí yó, tó dẹ̀ mú ìyàwó neighbor ẹ̀, tó rí ìyàwó neighbor ẹ̀ tó ń bọ̀, tó sáré sí, tó gbá nídìí. Ah, wọ́n wá ní ẹ fi lẹ̀, ẹ fi bàbá Kàfáyà lẹ̀ o, bó ṣe máa ń ṣe, ó ti mutí yó ló fà á o. No, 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 ẹ má fi bàbá Kàfíyà lẹ̀. Bàbá Kàfíyà ó mutí yó lóòótọ́, ṣùgbọ́n nǹkan tó wà lọ́kàn ẹ̀ ló fẹ́ ṣe. Nǹkan tó wà lọ́kàn ẹ̀, ó kàn mutí yẹn ni kíkiní ẹ̀ lè jíjẹ́ kó lè nǹkan tó fẹ́, nǹkan tó wà lọ́kàn ẹ̀, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Because tó bá mutí yó, kí ló dé tí ò lọ gbọ́mọ tiẹ̀ nídìí àbí kó gbáyàwó ẹ̀ nídìí? Ẹ̀ẹ́n tó wà lọ́kàn ẹ̀ ni. Bọ́rọ̀ wa sì jẹ́ gan nìyẹn. Even kí òyìnbó tó dé, kẹ́tiẹ̀ tó wọlé wa kán tó kó wa lẹ́rú, àwa gan máa ń bára wa jà.
Máa ń kóra wa lẹ́rú, do a lot, a whole sort of things to ourselves. Nígbà tí òyìnbó wá dé, wọ́n wá kọ́ wa síra wa lóríṣiríṣi, ó wá di pé àrà ran bọ́ǹbù lọ́wọ́. So I've been thinking, what is the rationale behind the thinking of a black man? Ṣe rí ní ìlú yìí, nílùú Amẹ́ríkà ẹ̀, tó bá ní nǹkan kan tó fẹ́ ṣe àbí tó fẹ́ gbaṣẹ́ kan tán ní láti ṣe interview fún ẹ, àbó ní nǹkan kan tó fẹ́ gbà lọ́wọ́ government, lọ́dọ̀ government, kó jẹ́ ìwé ló fẹ́ ṣe, kó jẹ́ kan ẹ̀, ó máa ń wà lára àdúrà gan pé Ọlọ́run má jẹ́ kán gbé dúdú tì mí o, torí tán bá gbé dúdú tì ẹ̀, à òun gan ló máa ṣe ẹ̀ pa. Ah, question tí ò yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ gan á béèrè, á fẹ́ fìtìnà tí ayé ẹ̀ ni. In fact, if you have anything to do with the government, even here in America, tó o bá rí èèyàn funfun, aláwọ̀ funfun gan, pure European, ó máa pì ẹ́ because kò ní stress ẹ, kò ní fún ẹ ní problem. Tó o bá ṣe interview, tó bá big job interview, tó ń ṣe àwọn big job interview, tó bá jẹ́yàn funfun ni, kò ní làkàlàkà ẹ̀ dáadáa. Ẹ̀ wàá rí i pé way ẹ̀ ó sì smooth díẹ̀ ju kó jẹ́yàn dúdú bíi tiẹ̀ lọ. Mo rántí story kan tí bọ̀bọ̀ kan sọ fún wa. That guy is a Yorùbá boy o. He's not even up, I'm not sure the guy is even up to 40. So wọ́n mú wá sí Amẹ́ríkà, ẹnu ara ẹ̀ náà ló kúkú fi sọ, wọ́n mú wá sí Amẹ́ríkà ni ìgbà tó wà kékeré. So somehow ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Homeland Security. So ló wá fẹnu ara ẹ̀ sọ, àkàngbé wá ni nínú pé immigration officer ni, pé kó kàn wá kó àwọn èèyàn ní nǹkan kan. Ló bá sọ story kan, ó dẹ̀ ń sọ, inú ẹ̀ dẹ̀ ń dùn. Ah, mo dẹ̀ ń wò pé ìwọ bọ́ yìí, kí ló sọ? Ó ní ẹ pé there was a case about a couple tí wọ́n relocate, so wọ́n á ń ṣèwé lọ́wọ́. Ó ní sòun ló ń wà ní ìjáàjì case wọn. Ó lóun ti wá get case yẹn pé àwọn people wọ́n ń parọ́ ni. Ṣé ẹ mọ̀ yín pé dúdú sí dúdú, ẹ mọ̀ pé àmọ̀ wa ara wa, ṣé ti yé yín? Irọ́ tó máa pa fún òyìnbó tó máa wò pé, "Ah, that, yeah, it's true." Ọgbà black ẹgbẹ́ ló máa sọ pé kí ni true, àbí ó ṣe èrè ni, ó rò pé mi mọ̀ ni. Nígbà lẹ́rù mi bá sọ pé, ah, Boko Haram ló lóun kúrò ní Nàìjíríà tán, níbo ló ń gbé? Ah, tó ní Ìbàdàn ní Boko Haram ní. Òyìnbó kò sí nǹkan tó kàn, òyìnbó á ní àwọn òótọ́ ni Boko Haram wà Nàìjíríà lóòótọ́. Yorùbá ẹgbẹ́ ẹ ló máa sọ fẹ́ pé àbò ṣeré Boko Haram wèrè, ibo ni wọ́n ń gbé Ìbàdàn tí Boko Haram ti ń lé ẹ? Ó ló máa tú ẹ fún. Now, back to what I was saying. So he was just talking pé so the couple, pé wọ́n parọ́ ni to obtain immigration status, pé wọ́n parọ́ ni kàkà pé ó lóun dẹ̀ ti ṣe ogun investigation, pé òun dẹ̀ ti parí everything, pé they have to be deported back to Nigeria. Ó ní ìgbà tóun wá parí gbogbo investigation, tóun ti ṣe gbogbo ẹ̀, ó lóun wá lọ fún supervisor òun tó jóyìnbó, ẹnu ara ẹ̀ ló kúkú fi sọ, tó jóyìnbó. Òun dẹ̀ lọ gbé file yẹn fún, lọ gbé document yẹn fún pé irọ́ ni àwọn people yìí ń pa o, they have to be deported, bla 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 bla, kìnìkan kìnìkan. Ó ní bó ṣe gbé fún olóyìnbó ẹ̀ dẹ̀ wò ó, sọ pé ó wá dárúkọ ẹ̀, ó pè lórúkọ ẹ̀. Ó ní, "Are you sure?" Ah, ó lóun sure, pé kò wo gbogbo evidence rẹ̀, kìnìkan kìnìkan kìnìkan, even gan as at this time wọ́n sì lọ́ba, irọ́ ni, kìnìkan kìnìkan. Ló wá sọ pé, "Well, the final decision lies on you. You can do whatever you want to do, but don't you think it will be bad for their kids? Don't you think those kids, if they go back to Nigeria, don't you think it's going to affect them? Don't you think the insecurity in Nigeria is going to affect them? Don't you think because of their kids, don't you think you should reconsider it? Well, the decision lies on you, but I'm just thinking because this family, they have kids. So if they go back to Nigeria, what is going to happen to them? I don't know, I don't know, but I'm just saying." Onígbà tó sọ kínní yẹn, because bó ṣe gbé fún supervisor yẹn, kí yẹn kan sign sí, ó ti tán nìyẹn. Àwọn yẹn kó tí wọ́n nìyẹn. Ó ní bó ṣe sọ, ah, kíní yẹn wá sọ́kàn lóòótọ́ pé, ah, ó lóun wá mú file yẹn, ó lóun wá lọ tún ṣe, lóun wá gbé padà wá. Ìgbà tóun wá gbé padà wá, pé wọ́n sì lè appeal, wọ́n sì lè ṣe báyìí. Ó nígbà yẹn lòun fún yẹn tó wá sign. Ó sọ̀rọ̀ yẹn, mo wò ó, òyìnbó nìyẹn o, òun ló ń sọ fún èèyàn tiwa. Ó Yorùbá ni bọ̀bọ́ yẹn o, Yorùbá ló ń sọ fún un pé nígbà tó ní kán dá wọn púpù, tó ní kán dá wọn padà, ò dẹ̀ rọjọ́ ọ̀la mú wọn, àwọn ọmọ tó ti wà bí tó ti ń lọ sí school. Mo kàn ń try láti sọ, mo sọ eléyìí ẹ kẹ́ lè mọ̀ ìwà wa síra wa. Meanwhile, individually, one on one, Ẹlòmíì máa ń sọ náà, àwọn Yorùbá wò dá, àwọn èèyàn wò dá, àwọn kìnìkan kìnìkan wẹ́ ní gbogbo àgbáyé, kò síbi téèyàn ti dá náà tán. Ah, àwọn èèyàn náà ò dá, àwọn òyìnbó náà burú síra wọn, àwọn Mexicans, ah, àwọn náà burú síra, Indians, ah, àwọn náà burú síra wọn, bó ṣe burú síra wọn káàkiri nìyẹn. But in the collective, nǹkan tí mo kàn notice ni wípé àwa èèyàn wa ní dúdú are ready láti throw ara wa under the bus, whereas other people, wọ́n lè ní issue within themselves, but tó bá dé tí òyìnbó ẹ tó bá rí ìwọ dúdú àti èèyàn ẹ̀ tó jẹ́ òyìnbó, á rather favour òyìnbó ẹ̀ ni than kó favour wọ. So when it comes to inter races, wọ́n prefer ara wọn síra wa. Kò dẹ̀ wá wò ní gbogbo àgbáyé, èèyàn dúdú ni o ló ń jẹ̀yà káàkiri. Má gọra ẹ o, èèyàn dúdú ló ń jẹ̀yà káàkiri. In fact, ìjẹ́ yìí jẹ́ túmọ̀ yìí pé àwa ta tún jẹ́ dúdú, tá a fọwọ́ ara wa tá a fi gun plane wa, tá a wá ṣerú nílùú òyìnbó rẹ lọ, àwọn tó tún wà níbi tó jẹ́ pé àwọn bàbá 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 wa náà táwọn lẹ́rú, táwọn ẹ̀ ti tán ti débi ṣáájú wa, àwọn èèyàn tún máa kí fún wa, wọ́n tún máa àwọn èèyàn tẹ̀ tún wá rètí wa yàtọ̀. Ah, tó o bá lọ ṣiṣẹ́ tí ó yí tí yóò tí èèyàn dúdú tó dá máa ń pè lákàtà bíi tó bá jẹ́ pé òun lọ̀gá àbí kìnnì kan àbí kó méjì àbí kíkọ́ dígẹ̀, ó máa frustrate láyé yìí o. Ah, oh my God, á frustrate ilé ayé ẹ̀. We hate ourselves for no reasons. Tó o bá lọ rí tó tiẹ̀ lédè wa burú jù, tó o bá lọ rí àwọn ọmọ bí àwọn ọmọ Congo, àwọn ọmọ bíi Cameroon, those ones, àwọn èèyàn ń bá wọn jà sí top jobs o. They don't do all these IT jobs, they don't do professional jobs. But tó bá jẹ́ àwọn iṣẹ́ base job, bí àwọn iṣẹ́ warehouse, àwọn iṣẹ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àwọn iṣẹ́ production, wọ́n ṣáà ti wà ọmọ tí wọ́n bá lè jẹ ọ̀gá lórí ẹ̀ lásán, ah, wọ́n á frustrate ilé ayé ẹ̀, wọ́n máa dúró sọ fún ẹ báyìí. Nǹkan tán lè ṣe fún ẹ tí wọ́n lè ṣe fún aláwọ̀ míì, wọ́n á ṣe fún ẹ. Wọ́n á ṣàfẹ́ ṣò pé, ah, tán bá ti mọ̀ pé Nàìjíríà, Nàìjíríà, táwọn ṣé mo pé mo lè sọ fún yín pé tó bá ń sọ Nàìjíríà, má gọ̀rẹ́, Yorùbá ni o àbí Ìgbò àbáwọn sàṣà àwọn Niger Delta, má gọ̀rẹ́ o. Wọ́n bá ń sọ Nàìjíríà ní abroad, má gọ̀rẹ́ o, kò sí Fúlàní bẹ́ẹ̀ o, àwọn èèyàn rẹ o, àwọn èèyàn fẹ́ lé gbogbo yín kó Nàìjíríà nìyẹn, káwọn wá gbàbẹ̀ torí nǹkan tó ń fẹ́ nìyẹn. So má gọ̀rẹ́ o. So tán bá ti mọ̀ pé Nàìjíríà nìyẹn, ah, inú àkàndínlẹ́ máa bí wọn ni, because they see you as a threat. Wá wò bí dúdú ṣe ń jìyà káàkiri àgbáyé. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé there are black Indians? Èmi náà mọ̀ nígbà tí mo wà ní school, àwọn ọmọ India náà kúkú fẹ́ràn ara wọn sọ fún mi. Àwọn kan wà ní side ọ̀dọ̀ tó jẹ́ black India. Bá ṣe jẹ́ black Indians yẹn, wọ́n fìyà jẹ wọ́n bẹ́ẹ̀, because ní India, ìwọ tó bá jẹ́yàn gidi náà ní India, tó bá ti jẹ́ táwọn náà máa fẹ́ ṣe engineering, medicine kankan bẹ́ẹ̀ yẹn. So àwọn táwọn bá lọ ṣe irú course bẹ́ẹ̀ yẹn, táwọn bá rí ìdíkìní wọn, gọ́ọ̀mẹ̀ntì India yẹn, ó dẹ̀ mọ̀ mọ̀, ó mọ̀ mọ̀, ó mọ̀ mọ̀ frustrate àwọn black yẹn, àwọn engineering yẹn, wọ́n jẹ́ káwọn ṣe, wọ́n jẹ́ ìyà bẹ́ẹ̀ ni wọ́n suffer bẹ́ẹ̀. Do you know there are even black Mexicans? Orí tí black tó ti gbórí díẹ̀ ẹ́, òun ni Brazil. Ìdí tó dẹ̀ fi gbórí díẹ̀ ni pé a jẹ́ wípé ẹni tán gbé lọ bẹ̀ báyọ̀ lórí wọn gbà yẹn ni àwọn foundation tó lé irú èèyàn dáwọ́ lọ́wọ́ lẹ́ni, àwọn foundation tó lé àwọn tó wà náà ń follow ni àwọn sì ní strong kínní ní Brazil. The Yoruba people, the Yoruba descendants in Brazil, they are doing fantastically well. Àwọn yẹn nìkan ni mo gbogbo àwọn yòókù ní gbogbo country mi yòókù tán wà, they are not doing great at all. In fact, tẹ́ bá dẹ̀ tún wá rí country tó jẹ́ pé dúdú ló pọ̀ nbẹ, ǹjẹ́ yìí ń jẹ́ mọ̀ pé àwọn countries kan wà tó súnmọ́ Amẹ́ríkà, bí àwọn bíi Cuba nǹkan kan bẹ́ẹ̀, tó súnmọ́ Amẹ́ríkà, tó súnmọ́ Amẹ́ríkà gangan o, tó jẹ́ wípé all what they just need is rule of law and order, tó ti máa ṣètò ìjọba nǹkan, tó jẹ́ wípé dúdú dominated place ni àwọn country yẹn. In fact, African countries míì gan ó better jù wọ́n lọ. They are so worse. Kí ni factor tó wà ń bẹ̀? Leadership dúdú. So leadership, ẹnìkan ti sọ nínú group yìí tó sọ pé àwọn gbogbo state míì wọ́n ṣe rally tí bàbá sọ, Ogun State nìkan ló ṣe rally, Ogun State fídíò, Ogun State nìkan, àwọn ará Ogun State nìkan ni, àṣà àwọn ará Ogun State nìkan ló ń ṣe Yorùbá Nation ni. Ogun State ń ṣe ni leadership ni. And the difference between the Ogun State agitators, the Oyo State agitators, the Lagos is leadership. Okay, leadership nìkan ni olórí ibì kan ó rí lè máa dá gan. Wá wò pé ṣé ìyà tí wọ́n pe ti ìran wa ni ìran dúdú. Ó wá tún wo ìran dúdú yẹn, ó wá padà sórí Yorùbá. Yorùbá, ṣé àmọ́ pé nínú orin wa wọ́n sọ pé àwa ni ògo adúláwọ̀? Èmi láti sọ kíní kan fún yín o, àní bí a ṣe lógo tó sẹ̀, ẹ̀yin ò mọ̀, àwọn òyìnbó ìmọ̀, pàápàá jùlọ àwọn òyìnbó Gẹ̀ẹ́sì. Ṣe rí jọ́ tí Yorùbá bá ti gba òmìnira, àwa la máa ṣígun òmìnira fún ọ̀pọ̀lọpọ̀ African nations. In fact, the greatness of Africa, the deliverance of Africa, the awakening of Africa, it lies on the Yorùbás. Mo mọ nǹkan tí mo ń sọ, ọ̀rọ̀ yẹn dẹ̀ deep gan. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo sọ yìí, ó deep far gan ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Níyì níta àtẹ̀tún wá láwọn wa kan, àwọn wa bámúbámú ni mo yó mi mọ̀ pé bí ń pọnmọ ẹnì kọ̀ọ̀kan. We like to work in soloism. Kó ṣáà ti já wa nìkan, èmi jọ, ìwọ jọ, gbogbo èèyàn fẹ́ jọ̀gà, eléyìí fẹ́ jọ̀gà, tó ń fẹ́ jọ̀gà, kó ṣáà ti jẹ́ mi nìkan. The art of selfishness. Wọn àwọn kí ló ń fa gbogbo eléyìí? Kí ló ń fa gbogbo wa yìí láàrin ara wa síra wa? Kásá ti ọba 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 òjìlẹ́sẹ̀, àwọn ìwà dandan, and it start from small. Ó bẹ̀rẹ̀ láti inú ilé sínú ilé, díẹ̀díẹ̀ ó dádúgbò, díẹ̀díẹ̀ ó délùú, ó ti dórílẹ̀-èdè, ó ti wá kan gbogbo ọ̀ràn wa káàkiri gbogbo àgbáyé. Ọ̀rọ̀ yìí tójú sú mi, ó ní agbára gan. Wọ́n á wò kí ló ṣẹlẹ̀ gan. Is that how bad We are. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ìlú kọ̀ọ̀kan tí ò lárùn tiẹ̀ lára o. Tẹ́ bá rí Ìjẹ̀bú, wọ́n á ní Ìjẹ̀bú láwọn, Ìjẹ̀bú ṣe kinní kan. Tẹ́ bá rọ̀yọ̀, wọ́n á lọ́rọ̀ Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. Tẹ́ bá rí Ìbàdàn, wọ́n á ní Ìbàdàn wo, Ìbàdàn ló mọ láyípo. Tẹ́ bá rí Ìjẹ̀ṣà, wọ́n á lágídí náà ni, àtòǹdó àtèkìtì agídí ni. Àwọn káàtẹ́ tó sọ pé wọ́n ní Ìbàdàn, àwọn ní Ìjẹ̀ṣà ọ̀dà, wọ́n ní Ìjẹ̀bú Òsùn, wọ́n tún ní wọ Ìjẹ̀bú Ìjẹ̀ṣà. Tẹ́ bá ní Òró, wọ́n á ní ìjà kinní kan, ìjà kinní kan. Tẹ́ bá ní gbogbo ìlú, gbogbo ìlú pátápátá pátápátá ló ní kinní kan àbí nǹkan kan lára. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé bí gbogbo ìlú ṣe ní lára yẹn, ẹ mọ̀ wípé you cannot now use the same blanket to cover everybody. Gbogbo Ìjẹ̀bú ni ò dáa, gbogbo Ẹ̀gbá ní kinní kan, gbogbo Ifẹ̀ bá ṣe máa ń ṣe nìyẹn. You can't, you can't. Nínú tí ò dáa, tí ò dáa yẹn, àwọn èèyàn kọ̀ọ̀kan náà tó dáa ó sì wà nínú ìlú yẹn. Táwọn tó jẹ́ pé ìwà tí wọ́n jẹ́ máa wò ni, ah, ṣẹ́ni yìí náà, ah, ẹni yìí yàtọ̀ sáwọn, ah, in fact, ẹ bá dẹ̀ wẹ́ni yóò, ẹ lè mọ̀ wípé ọmọ Ìlọrin ni o. Àwọn ní Ìlọrin ló sì jàpá. Tẹ bá wẹ́ni, ẹ lè mọ̀ pé ọmọ Ìlọrin ni o. Ó wà bẹ́ẹ̀ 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 káàkiri. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé bó ṣe wà tó náà, ṣe mọ̀ wípé ìwà yẹn, ìwà lú ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan má gbọ́ rẹ̀, ó máa máa sọ ẹ́ wò. Wàá try gan, wàá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó mọ̀ mọ̀, ó mọ̀ mọ̀, you are well determined. So our problems are so many, but the funniest thing is that as many as our problems are, they are all solvable. They are solvable problems. So torí ẹ̀ mo ṣe sọ wípé lẹ́nu ṣe rí gbogbo wàhálà, ìdààmú, ìṣòro ta ní gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú, pàápàá jùlọ ọmọ káàárọ̀ òjíire, nínú ká gba orílẹ̀-èdè wa, ká dá wà láti lè solve ẹ̀ o. Ṣe rí wàhálà àti ìṣòro wa, ó yàtọ̀ sí ti Fúlàní o. Ah, ó yàtọ̀. Ṣé mo ní pé mo sọ wípé ẹ gbogbo gbogbo pápó gba ọ lẹ́sẹ̀ ẹ mi lọ̀gá, ìwọ lọ̀gá, àfàgbàfẹ́ nìkan kankan ló ń dà wà láàmú. Òun ní ó dẹ̀ nídìí. Ṣé kí mi gídẹ̀ fún yẹn? Ṣe rí bí Ọlọ́run ṣe dá wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, a yàtọ̀ sí ìran míì tọ́jọ́ kó wa papọ̀ ní Nàìjíríà yẹn. Ọlọ́run ò dá wa láti wá ṣe ẹrú. Yeah, we are individually kings and queens. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Ó funny gan, ó funny sí àbí? Yes, bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé a ti máa gbọ́ sẹ́nìkan lẹ́nu, kẹ́nìkan kan sọ̀rọ̀ kí gbogbo wa follow, pé ó rí ẹ̀ kò possible dáadáa. Nítorí pé nínú gbogbo wa, torí ẹ̀ náà ṣe ń pè wá lọ́mọ aládé. God has created greatness in each and every one of us. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Ẹ̀yin ọgbọ́n kan tán sọ ni, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, a fi dá ilẹ̀ Ifẹ̀. Bọ́lọ́run ṣe dá wa ní. Ṣé wàá rí nǹkan tó yẹ ká ṣe ẹ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ni wípé ó yẹ ní ká wá ní orílẹ̀-èdè tiwa, ká wá fi òfin, ká fi gbé ní ìdí. Kò sẹ́ni tí òun fẹ́ hùwà burúkú, ṣùgbọ́n òfin àti ìlànà ló máa ń ká ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ló máa ń ká wọn lọ́wọ́ kù. Everybody is bound to misbehave, but when there is rule of law and order, you know your limits. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Ṣé tá a bá gba orílẹ̀-èdè wa, ah, nǹkan máa da fún wa gan. Ah, a máa ṣe òfin, a máa ṣe ìlànà tó jẹ́ wípé it will be according to our own ethics and values. Ṣe rí Haúsá Fúlàní tán bá ní èèyàn kan ní ìlú wọn tó ti lówó, Alhaji Gòbòrínà tó lówó gidi gan, ṣé rí gbogbo àwọn yòókù, àwọn èèyàn ò ní purpose wọn ní, they don't have aspiration for life. Kò sí nǹkan tó kàn wọ́n. Wọ́n máa lọ ilé ẹ̀ láàárọ̀, kó ṣáà máa bọ́ wọn, wọ́n máa ṣe dáńbí ala déndéléndé, dáńbí ala déndéléndé, wọ́n máa rédè ẹ̀yìn, kó ṣáà ti máa fún wọn lóúnjẹ. Kò sí nǹkan tó kàn wọ́n. Tó bá dẹ̀ jẹ́ Ìgbò ni, kò sí nǹkan tó kàn wọ́n. Ṣé ẹni tó bá ṣáà ti lówó, pé no matter bó ṣe lówó, kó jọ́ ọmọ 20 years kó lówó, Ìgbò ìlú wọn á lọ dọ̀bálẹ̀ síwájú ẹ̀ tí wọ́n, it's all about money. Tó bá ṣáà ti lówó. Ṣùgbọ́n Yorùbá ò rí bẹ́ẹ̀ yẹn. Yorùbá ò rí bẹ́ẹ̀ yẹn. But díẹ̀ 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 díẹ̀, imú ẹlẹ́dẹ̀ wa ti ń wọ ẹ̀gàn, àbí báwo náà ṣe ló máa ń wọ̀ díẹ̀ díẹ̀ ni. Ilẹ̀ Yorùbá náà ti rí bẹ́ẹ̀. Nígbà tẹ́mi wà kékeré, tí n bá lọ sùn, tí n bá mú pẹ́ńsù tí ó ń ṣe tẹ̀mí wálé, wọ́n á fẹ́ lù mí pa bí ìjẹ́jú wọn bí àmìdá bí tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n láyé ìsìn kọ́, ọmọ máa ń ṣe yahoo, ìyá ẹ̀ ló máa ń bá open project, ọmọ ń jalè, ọmọ ń ṣaṣẹ́wó. Ibi tán bá ran wa dé nìyẹn o. Àdẹ̀lá alágbà nílẹ̀ Yorùbá, àgbà wo àgbà tó jẹ́ wípé òǹkálùkù fèsì tiẹ̀ ni, òǹkálùkù ṣe máa jí owó, bá ṣe máa jẹ làwọn ń wá káàkiri. Èèyàn wá wá dìran tí ò ní leaders, táwa ń dá káàkiri dàgùtàn tí ò lólùṣọ́. Tá a bá gba orílẹ̀-èdè wa ló tó lè dára fún wa o. Gbogbo ìṣòro tá a ní, gbogbo ẹ̀ ló tó lè níyànjú. Àgbà yẹn ló tó lè níyànjú. Brother mi, sister mi, a gbọ́dọ̀ dìde ká gba orílẹ̀-èdè wa o. Apá kìíní lélẹ́yìí. Apá kejì tí mo wá fẹ́ ṣe ń sìn ní nípa àwọn lọ́balọ́ba wa, nítorí wípé ọ̀rọ̀ yìí ó kàn wọ́n gidigidi gan. Àánú àwọn kábíyèsí wa dẹ̀ ṣe mí o. I swear down, àánú wọn ṣe mí gan, because there is a coming rage. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, kí n tẹ́ bá ti ń gbọ́ mi, mo náà ni o, Ìfẹ́ ló dùn àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá. Àkànní kákàn tún gbéra wa débẹ̀ náà ni o. Inú ìdí tí a fi gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa nìkan mọ́ ní kíá. Mo bẹ̀rẹ̀ kíkì mi látọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè. Mo wá kí Chief Sunday Igboho náà, Ọlọ́run bàbá nìyẹn. Mo lu àwọn olórí méjèèjì, mo fi kí gbogbo àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá o, àwọn ọba aládé wa, àwọn àgbààgbà wa. Mo dẹ̀ káwa kéékèèké iná tààrà ń bọ̀ lẹ́yìn kéékèèké, tá ń kọ́ bọ́n ṣe ń rìn, tààrà ń rìn. Á dára fún wa o. Ilẹ̀ Yorùbá tá a dẹ̀ ń jà fún láti ìgbà náà, a máa gbà o. Ọ̀rọ̀ yìí lẹ́nìí tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ nípa àwọn ọba wa ni. Nítorí pé ọ̀rọ̀ náà kàn wọ́n, ọ̀rọ̀ náà kàn wọ́n. Jókòó, wọ́n ní kí ni ìwúlò ọba ganan? Wọ́n ní kí ni essence ọba? Wọ́n ní kí ni essence ọba? Àwọn case àwọn ọba wa dàbí ẹni tó pe rẹ̀ ní bàbá ni, tó lóun bàbá, ṣùgbọ́n kò ṣe bí bàbá nílé, kò sanwó school ọmọ, kò fowó oúnjẹ sílẹ̀, Ó kàn ṣá wà náà ní ṣá figurehead, ṣùgbọ́n wá fẹ́ kán.
Ẹ gbọ́ òdodo ọ̀rọ̀ tí bàbá wa orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń sọ. Ǹjẹ́ àwọn tí a pè ní kábíyèsí wa, ǹjẹ́ wọ́n ṣe bíi bàbá? Mo ṣì ń bọ̀, màá gbé yín débẹ̀ lálẹ́ sẹ́. Ẹ máa bá mi ká lọ, ẹ bá mi share ètò, ẹ bá mi tẹ share button.
Tó bá ti ń pè àwọn bàbá dà, òun náà fẹ́ máa dìde, ó fẹ́ máa jáde. Bọ́rọ̀ àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá presently, bó ṣe rí nìyẹn. Because àwọn kan jókòó, wọ́n ní kí ni ìwúlò ọba ganan? Tàbá dẹ̀ ní ká wò dáadáa lóòótọ́, èèyàn náà béèrè question yẹn pé what's the essence, what's the usefulness? Because àwọn kan náà ti dìde rí lágbàáyé o, ní àwọn ìlú kọ̀ọ̀kan. Kò ń ṣe ọ̀dọ̀ wa nìkan náà ti ń lu ọba o. There are countries in Europe, countries like France, Italy, Greece, Germany and what have you, táwọn náà ń lo monarchical system before. So after the World War Two and World War One and World War Two, táwọn ní pé ọmọ àwọn people yìí, wọ́n ṣẹ́ǹkì wọn ni Ọlọ́run, because they have outlived their usefulness. In Asia too, China, Korea, Russia and some other places, àwọn náà ti lu ọba rí, àwọn náà pa wọ́n ti dànù ni. So àwọn èèyàn wá ń béèrè lóòótọ́ pé ilẹ̀ Yorùbá gan, kí ni ìwúlò ọba náà? Ṣùgbọ́n tó lóríṣiríṣi láti rí o nípa ọ̀rọ̀ ọba nílẹ̀ Yorùbá. Ah, oríṣiríṣi láti rí o. Ah, oríṣiríṣi láti rí o. Ilẹ̀ Yorùbá ni mo ti rí ọba aládé tó sọ pé ńgbà tẹ́ wá ní kí Nàìjíríà pín, kí làwa máa jẹ? I was shocked. Nílẹ̀ Yorùbá náà ni o. Nílẹ̀ Yorùbá tiwa náà ni o. Ilẹ̀ Yorùbá ni mo tún ti rí odidi kábíyèsí, odidi aládé ìlú tó lọ sọ́dọ̀ Emir Ìlọrin àbí Sùlù Gàmbàrí Ìlọrin ni, tó lọ ń dọ̀, bó ṣe ń bẹ̀rẹ̀ ló ń kúnlẹ̀, ló ń prostrate. Odidi ọba aládé ni o, odidi ọba ìlú, odidi ọba Yorùbá, odidi ọba.
Ẹ̀yin ọba, mo ti ní mi ní sọ̀rọ̀ nípa yín mọ́sẹ̀, ṣùgbọ́n bàbá wa orílẹ̀-èdè Yorùbá yìí, wọ́n tún fẹ́ jẹ́ kí n fi ẹnu kan ọ̀rọ̀ yín lálẹ́. Ọ̀rọ̀ yẹn máa ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi tí n bá ti ń gbọ́ pé èèwọ̀ ọba orísun ìran ọmọ aládé ó lọ ń dọ̀bálẹ̀ fún ṣé Sùlù Gàmbàrí àbí Emir Ìlọrin. Ah! Bó la ti bára wa iná? Ó mà ṣe o, Paul.
Odidi ọba ìlú kan, odidi ọba tó jẹ́ pé history tó wà lẹ́yìn throne ẹ̀, history warfare ni, history àwọn jagunjagun ni. Ó lọ ń dọ̀bálẹ̀ fún Sùlù Gàmbàrí, fún Emir of Ìlọrin. Bó ṣe ń dọ̀bálẹ̀ ló ń kúnlẹ̀, ló ń rá kókò, ló ń rá kóbákóbá. Ah! Ṣé tí wàá mọ nǹkan tó dùn mí?
Ó tún ń lọ, ó tún gbé ìyàwó ẹ̀ dání, ìyàwó náà ń kúnlẹ̀. Kábíyèsí ń dọ̀bálẹ̀, ìyàwó ń kúnlẹ̀. Ah! Pẹ́ lẹ́ẹ̀kan sí, ó ṣe mọ́ ẹ̀yin ọba lára.
Tó dùn mí jù nínú gbogbo ọ̀rọ̀ yìí, ó tún mú ayaba lọ, mú ìyàwó ẹ̀ náà lọ. Nígbà tó didi ọba wa ń dọ̀bálẹ̀, kí lẹ fẹ́ kí madam, kí lẹ fẹ́ kí ayaba ṣe? Bó ṣe ń dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ láyaba ń kúnlẹ̀. Odidi ọba ilẹ̀ Yorùbá ni o. Kí la ti rí nílẹ̀ Yorùbá? Ojú wa ti rí o. Odi ìbílẹ̀ Yorùbá òun náà láti sọ pé àṣetánà Sókótó ni problem wa, nítorí wípé àwọn ìran bàbá ẹ̀, wọ́n ti sọ pé àwọn máa gbalẹ̀ Yorùbá. Àwọn yẹn dẹ̀ ṣe plan, wọ́n dẹ̀ ń forge ahead with their plans and purpose. Níbẹ̀ la máa ti rí odidi ọba ilẹ̀ Yorùbá tó dẹ̀ gbéra, tó lọ sọ́dọ̀ àṣetánà Sókótó gan, tó lémi rèé o, èmi lọ́ba ilẹ̀ Yorùbá, Yorùbá land yẹn èmi mo ní, and even the people, èmi náà mo ní. I'm ready to work with you, ká jọ ṣiṣẹ́ papọ̀.
Àtúrí kan náà, àní èmi sẹ́, mi ì bá wọn bẹ àwọn ọba mọ́. Bẹ́ẹ̀ ni, mi ì bá yín bẹ àwọn ọba kankan mọ́. Mo gbà kí n máa bẹ olóṣèlú wípé ẹ darapọ̀ mọ́ wa. Ṣùgbọ́n ọba sẹ́, mi ì bá yín bẹ ọba kankan mọ́. Ìkan náà la rí ní ọ̀sẹ̀ tó lọ Ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, tó tún jẹ́ ìyàwó ààrẹ ló tún ní kó tún máa dọ̀bálẹ̀ fún. Ah, ó mà ṣe o, Paul lẹ́ẹ̀kan sí tó tọ́ sí yín lára.
Ọlọ́run o. Nílẹ̀ Yorùbá la máa ti rí odidi ọba aládé tó wó sùn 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 sùn, orí Jẹ̀bú ńlẹ̀ kò sọ o, ló bá ní Ìgbò ni. Ah, Ìgbò ló ń ṣe business jù. Ìgbò ni àwọn náà ní entrepreneurial spirit when it comes to business. Ìgbò, ọ̀rọ̀ yìí ṣe mí bákan, ó ṣe mí kàyéfì. Mo bá máa jókòó, mo bá ń ṣe research, ṣé Ìgbò ló ń ṣe business lóòótọ́? Torí mi pé pẹ̀lú àwọn ọmọ Ìgbò dáadáa o, business tí Ìgbò ń ṣe kò ń ṣe irú business tẹ́ ro. They are in the survival mode. Gbogbo àwọn business tí ọmọ Ìgbò ń ṣe yẹn, ah, Ọlọ́run, survival mode ni. Ẹ jẹ́ kí èmi gé kan fún yín sẹ́. Ànígbà kan wà tá lọ ṣe wedding kan l'Anambra, inú village kan l'Anambra ni. Mi lè mi bọ̀wọ́ ẹni tá lọ bá ṣe wedding yẹn, mi ní nọ́mbà ẹ̀ ní bá pè gan kí n sọ kó sọ village yẹn fún mi so that kí n lè rí fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe, but I couldn't get his number. A bá lọ ṣe wedding yẹn, so we were there a day earlier. Nínú village báyìí ní ibẹ̀ yẹn la bá wò kí láti ẹ̀fẹ́ ṣàkàn jókòó kò gbogbo ẹ̀ kàn rí. Wọ́n bá sọ pé market kan wà níbẹ̀ yẹn, kò jìnnà. A ṣe kó sínú bọ́ọ̀sì ní adẹ̀gbé mọ́tò lọ ni, àjọ àchátà bọ́ọ̀sì lọ ni. A bá débẹ̀, a bá sọ̀kalẹ̀ nínú ọjà, wọ́n lé ọ̀gẹ̀dẹ̀, ọsàn, kankan bẹ́ẹ̀ yẹn. La bá dé inú ọjà yẹn, la bá fẹ́ rọsàn, la bá fẹ́ rọ̀gẹ̀dẹ̀. Ṣé ẹ rí bọ́n ṣe rí mọ́tò wa báyìí, wọ́n ti mọ̀ pé kò láti wá. Bọ́n ṣe rí mọ́tò wa báyìí, ọmọ mi tí rírú ẹ̀rí láyé mi. Mo kàn fẹ́ fi ṣàpẹẹrẹ ní omi ìrántí iye tó jẹ́ o. Kó jẹ́ pé gbà yẹn tá mo bá fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ lẹ́kọ̀ọ́, kó jẹ́ pé báyà bí ọ̀gẹ̀dẹ̀ 6 lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, ká sọ pé 200 la máa ń rà lẹ́kọ̀ọ́. Ńgbà tá a dé ibẹ̀, tá a dé bẹ̀ báyìí, irú ọ̀gẹ̀dẹ̀ 6 tá a máa ń rà lẹ́kọ̀ọ́ ní 200, ọmọ wọn sọ fún wa ní pé 1,000 ni. Ah, kí ni ẹ má yà wá lẹ́nu? Nínú gbó kìjikìji lásán, nínú village gidi, ó yà wá lẹ́nu. Tẹ́ bá débi ọsàn, tẹ́ bá kan, tẹ́ bá gbọ́ ọsàn kan sílẹ̀ báyìí, wọ́n á ní 500. Ah, wọ́n á wò pé na so things cost for here. Kí ni ẹ yà wá lẹ́nu? Ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn tá a lọ, a lè ra èso kan báyìí, a lè ra mu nínú ọjà yẹn. A bá padà sílé, a bá ń lament pé bí nǹkan ṣe wọ́n kíníkan kíníkan ní. Ọmọ kan bá rẹ́rìn, ó ní no, ó ní they don see say una from Lagos now. I was shocked. Now, ìdí tí mo fi ṣe example yìí, mo fẹ́ kẹ́ wo business and cultural shock táwa ní, because ṣé ẹni tó bá jẹ́ ilẹ̀ Yorùbá nírú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀, tí wọ́n bá lọ síbi inú village wa àbí remote area wa, táwọn èèyàn wá ṣe nǹkan láti ìlú kejì tán lọ sínú remote area wa, táwọn tó ń tajà tán bá rí wọn, in fact, torí pé wọ́n jẹ́ àlejò yẹn, wọ́n lè fún wọn lọ́sàn yẹn, wọ́n lè fún wọn lọ́fẹ̀ẹ́. Torí pé wọ́n jẹ́ àlejò yẹn, wọ́n lè fún wọn lọ́gẹ̀dẹ̀ yẹn, wọ́n lè fún wọn lọ́fẹ̀ẹ́. I just want to see the cultural differences between us. Ọmọ Ìgbò, mo tún wá rò lẹ́ẹ̀kan sí pé ṣé lóòótọ́ ni kábíyèsí sọ pé ọmọ Ìgbò ló ń ṣe business, ọmọ Ìgbò ló ń ṣe business? Because èmi mọ the Ìjẹ̀bús, mo dẹ̀ mọ àwọn individual. Mo tiẹ̀ ti ń try láti ṣe research yẹn pé sọmọ Ìgbò. Mo tún wá wo kíní kan pẹ̀ dúró. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ọmọ Ìgbò náà good in business lóòótọ́, why tó ṣe jẹ́ wípé Nàìjíríà ni ọmọ Ìgbò ti ń thrive in business? Why not in other parts of the world? Because tó bá sọ pé Yorùbá ń kàwé, tó bá sọ pé Yorùbá di àǹtí kíní kẹ̀dẹ̀, go to America, go to Europe, go to China, go to, wàá máa rí Yorùbá bẹ́ẹ̀ tó máa sọ pé ah, ọ̀rọ̀ ẹni Yorùbá ni. Wàá máa rí greatness wọn, wàá máa rí nǹkan tó ṣe in academics, in research, wàá máa rí ọmọ Yorùbá lélẹ̀, òun ló ṣe lè. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí ló dé tó jẹ́ pé gbogbo country tá ń lọ, ààrẹ ọmọ Ìgbò tó jẹ́ pé wọ́n ní business kan tó wà níbí, ọmọ Ìgbò ló ní, wọ́n ní kíní kan tó wà níbí? Why tó ṣe jẹ́ wípé gbogbo greatness of their business is domiciled in Yorùbá land? So mo bá mú fóònù mi, mo bá Google pé ok, ní Amẹ́ríkà o, tribe wo of African descent, tribe wo ní Africa ló jẹ́ wípé lamẹ́ríkà yìí àwọn ni wọ́n ní entrepreneurial skills jù? Ah, tí mo dẹ̀ ṣe Google ẹ̀ lóòótọ́, ló bá dẹ̀ gbé jáde, ó lọ́mọ Ìgbò ni. Ah, mo ní ìrìlí, ó má yà mí lẹ́nu o. Ah, n bá dẹ̀ ń ka gbogbo kinní yẹn, wọ́n bá lọ́mọ Ìgbò ni. So ńgbà tí mo wá ń kà á, wọ́n bá sọ pé wọ́n wá refer mi back to Nigeria again pé even gan Nigeria, wọ́n mọ̀ wọ́n báwọn náà máa ń ṣe business, àwọn náà máa ń ṣe kinní kan, àwọn náà máa ń ṣe kinní kan. Ah, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan pa Google o. Gbogbo nǹkan tẹ́ bá kà nù Google, kò ń ṣe pé báyà gbogbo ẹ̀ lórí 100% right o. Ṣe rí Google yẹn, ní tó bá fìdí ẹ̀ ṣó yẹ ló máa produce jáde fún ẹ. Àwọn ọmọ Ìgbò ni. Mo bá ń kà, mo tiẹ̀ fẹ́ mọ àwọn businesses tán ní lamẹ́ríkà. Mi ì sọ̀rọ̀ African store ẹ̀yìn kankan wo owó kan kó kàn dé African store lẹ́ẹ̀kọ́ máa ná o. Mo ń sọ̀rọ̀ bí discover tó tún wá yà mí lẹ́nu jù. Nígbà tán máa sọ, wọ́n bá sọ pé no, there are several successful Igbo people, Igbo tribe in America.
Wọ́n bá wá fún mi ní example kan, bá ní for example, wọ́n ní there is someone called Tọ́pẹ́ Awótọ̀nà. Tọ́pẹ́ ṣe nígbà tí wọ́n máa ròyìn ọmọ Ìgbò, wọ́n ṣe ṣe business, wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ tó Tọ́pẹ́ Awótọ̀nà, wọ́n tún wá fi ṣe example pé ọmọ Ìgbò ni, pé Tọ́pẹ́ Awótọ̀nà, pé in fact pé mo fẹ́ kẹ́ ẹ rí ibi tí propaganda tó ti lọ. Tọ́pẹ́ Awótọ̀nà, ọmọ Yorùbá, òun tún náà tún fi ṣe sample pé ọmọ Ìgbò ni, pé àwọn ló ní kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tẹ́ bá fìdí Google ló máa gbé jáde fún yín. Nílẹ̀ Yorùbá náà ni o. Kí la ti rí nílẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá la ti ń pariwo wọ́n fẹ́ pa wá, wọ́n fẹ́ pa wá, tí ọkùnrin kan dẹ̀ wà tó ń pè ní Buratai tó lòun máa pàgbó dandan ní gbogbo ọ̀nà, kò sí nǹkan tí ò fẹ́ fi gbòó ṣe. Ilẹ̀ Yorùbá la mà ti rí ọba Yorùbá, ọba aládé ilẹ̀ Yorùbá tó dẹ̀ tún wá wò pé ta ló ń fẹ́ fi joyè ohun orí o, tó wá jẹ́ pé Buratai yẹn gangan ló wá lọ gbá sóyè sí lọ́rùn. Ilẹ̀ Yorùbá náà mà ti fi El-Rufai, El-Rufai tó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn Boko Haram tó ń dà wá láàmú yìí, òun ló mọ bó ṣe dé Nàìjíríà, tó jẹ́ pé òun ló kó wọn wá. Ilẹ̀ Yorùbá náà mà ti fi jẹ gbọ́ba níyì. Kí làwọn ọba wa ò tí ì dánwò? Ah, ilẹ̀ Yorùbá lọ́ba ti jọba tó wọ̀ pẹ̀bí tí wọ́n ṣe gbogbo rò fún, tó jọba tó náà ń wo tó ń bá pé ìfà kan tiẹ̀ fi sínú òfin pé ọba kankan wọn gbọ́dọ̀ sí lẹ́yìn, wọn gbọ́dọ̀ sí ní ẹ̀sìn àbáláyé o, pé ìsádà kan sí ní mùsùlùmí àbí nígbàgbọ́ ni. Ilẹ̀ Yorùbá, kí là tí ì rí? Kí lójú wa ò tí ì rí lọ́wọ́ àwọn ọba wa? So people keep asking. Ah, mo dẹ̀ wá rò lóòótọ́ kí àwọn kábíyèsí wa, they don't know what is coming. Ẹ̀yin kábíyèsí wa, there is a coming rage. Ọlọ́run ṣe rí gbogbo àwọn ọmọ tí ẹ ń fìyà jẹ, because the thing is, our kábíyèsí have already lost their identity. Ẹ wọn tiẹ̀ mọ value ara wọn mọ́, wọn mọ nǹkan tó yẹ káwọn ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Mo rántí kò ju bí ọ̀sẹ̀ mélòó kan lọ nígbà tí rally yìí fẹ́ bẹ̀rẹ̀, rally Yorùbá Nation fẹ́ bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, bàbá Akíntóyè bá sọ fún wa pé káwa relax o, fáwọn kábíyèsí wa tó wà pẹ̀lú wa, wọ́n máa ṣe meeting nìbàdàn, wọ́n máa ṣe kinní kan, gbogbo wa àwa expectant pé àwọn kábíyèsí tó lè wà pẹ̀lú wa rèé. Ìjọ náà dé, gbogbo kábíyèsí sá lọ, àrí kankan o. Ẹ̀rín wa pa mí torí ẹ̀ lẹ́lòmíì tó bá ń jà pẹ̀lú Sunday Igboho pé kí ni Sunday Igboho wo ni kíní kan kíní kan kíní kan kíní kan, Sunday Igboho wo ni? Ṣé wọ́n lè ṣe bí Sunday Igboho? Sunday Igboho òun ni mẹsáyà wa, òun ni Jésù tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá, òun lànábì tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá. You know why? He laid down his life. Bí Jésù náà ṣe lay down life ẹ̀ fáwọn Júù nìyẹn. Bíbélì wípé for the joy that was set ahead of him, he despised the shame, he endured the cross. Nǹkan tí Ìgbòho ṣe nìyẹn, nǹkan tí bàbá Akíntóyè ṣe nìyẹn. Ẹ máa ráyè lómi àní Akíntóyè wo ni, nígbà wo ló di Yorùbá leader gan? Is Akíntóyè di Yorùbá leader? How can he call himself the Yorùbá leader? Mo jù lọ now. How old is Akíntóyè? How old is he? I'm 110. How old is Akíntóyè? How can Akíntóyè call himself Yorùbá leader? Ó fẹ́ gba yìí bàbá, ò dẹ̀ ready láti ṣe bí bàbá. So people keep asking that question, what is the essence of our kings? Mo dẹ̀ ń ronú wípé, ah, ṣé àwọn ọba wa wọn ò mọ nǹkan tó wà nílẹ̀ fáwọn ni? Àní ọba míì tiẹ̀ ti ń rò wípé ẹ tá a bá tiẹ̀ gba ilẹ̀ Yorùbá gan, báwo náà ṣe máa máa tọ́jú àwọn, báwo làwọn ṣe máa máa jẹun? Ah, what a shallow reasoning. Ẹ jẹ́ kí mi gé fún yín. Ṣẹ́rí nílé òyìnbó, ẹ tẹ́ ẹ bá ṣiṣẹ́, ṣó ti yé yín, tẹ́ ẹ bá ṣiṣẹ́, ẹ bí ọ̀sọ̀ọ̀sẹ̀ náà máa ń sanwó fún yàn. Àwọn míì máa ń sanwó tí wọ́n máa ń pè yẹn ní bi-weekly, 2 2 weeks. Àwọn míì máa ń gbowó monthly náà, bọ̀ àwọn percentage yẹn ò pọ̀ rárá, but majority of people, bí weekly payment náà máa ń gbà. Every Friday you get your paycheck. Ṣé wàá rí nínú paycheck yẹn, ó ní bá ṣe máa ń pín. Mo fẹ́ fi ṣàpẹẹrẹ fún yín ní o, kẹ́ ẹ lè mọ̀ pé tá a bá gba orílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí Odùduwà Nation àbí Yorùbá Nation, tá a bá gbà á, àwọn ọba wa ló máa jayé jù, àwọn ọba wa ló máa gbádùn jù. Ṣé rí, tó bá gbowó ẹ̀, ká ló gba $1,000, iṣẹ́ $1,000 ló ṣe, wọ́n dẹ̀ máa kọ síbẹ̀ pé iṣẹ́ tó ṣe $1,000 ni o, bọ̀ báyìí owó tó máa tẹ̀ lọ́wọ́ gan báyà bíi 700 ni. Sórí 300 yẹn, wàá san tax fún federal, wọn federal lè yọ 200 as tax.
State mi ò ń yọ tax, state, majority of state máa ń yọ tax, but ká ní state yẹn náà yọ tax, ká náà yọ 50. Wọ́n tún wá wò ó, nǹkan kan tún wà tán tún wá ń pè ní health insurance. So wọ́n á yọ insurance ẹ̀ báyọ̀, lè yọ bíi $10 every paycheck yẹ, so that at any time tó bá collapse àbí tó bá ṣubú àbí tó bá need emergency hospital, wọn ní ẹjọ́ ẹ bá wa dáwọ́ kìíní kan, owó kéékèèké tán yọ yẹn, ẹ ó lọ ń dá regún síbì kan, so that anytime tó bá ní ẹ̀ challenge, wọ́n á sáré gbẹ, wọ́n á sáré tọ́jú ẹ̀. So wọ́n á yọ, wọ́n á wò, wọ́n á wo account yín, wọ́n á yọ jẹ náà fún àdúgbò ẹ̀, wọ́n á yọ, wọ́n á pín gbogbo owó yẹn, wọ́n á pín kéékèèké, wọ́n á pín $2 ń bí, $5 ń bí, $10, bọ́n ṣe máa pín fún everybody nìyẹn. Ṣé ẹ wá rí bọ́n ṣe pín kéékèèké yẹn? Ẹ̀yin wò pé $1 náà yọ, $2 náà yọ. Nígbà tán bá máa yọ lórí 10 million èèyàn tó ń ṣiṣẹ́, tán yọ $2 $2, $2 lórí 10 million èèyàn tó ń ṣiṣẹ́, èló nìyẹn? That's 20 million. Ó mì pé every week o, 20 million máa máa wọlé sápò ìjọba. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé ìlú yìí, wọn ò ní gbà kó bàjẹ́, nítorí wọ́n dẹ̀ máa fẹ́ káwọn èèyàn máa ríṣẹ́, nítorí káwọn èèyàn máa ríṣẹ́, kán máa ṣiṣẹ́ níbẹ̀ náà níjọba náà ti máa rówó tán fi máa lè ṣètò ìlú. Ẹ̀yin ọba wa, ẹ̀yin ò dẹ̀ rò pé tá a bá gba orílẹ̀-èdè wa, gbogbo wàhálà tẹ lọ ń bẹ̀bẹ̀ l'Àbújá, tẹ ń dọ̀bálẹ̀ káàkiri, tó jẹ́ pé ẹ máa ní láti lọ sójú ayé fún Sultan of Sokoto kó lè mọ̀ pé ẹ wà lọ́yà o, tó jẹ́ pé tí Tinubu bá ti pè yín, ẹ máa sáré dọ̀bálẹ̀. Ah, ojú wa ti rí o. Ibẹ̀ náà láti rọ́ba tó ń dọ̀bálẹ̀ fún gómìnà. Wọ́n dẹ̀ tún sọ pé ẹ má máa ṣe báyìí. Ah, nígboro ayé, ó ní ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, it's my governor. Ojú wa ti rí o lọ́wọ́ àwọn ọba. Ibẹ̀ náà láti rọ́ba tó ń sọ pé ẹgbẹ́ kan ló gbọ́n wọnú kínní, ẹgbẹ́ kan ló fún ìjọba, ẹgbẹ́ kẹgbẹ́ kankan máa sọ pé kínní ẹ PDP ló fi mí jọba. Kí la ti rí? Àti rọ́ba tó ń gbáyàn létí nígboro, oríṣiríṣi rándan rándan ó wá kọ́ àwọn ọba wa. Ẹ̀yin ò dẹ̀ wò wípé tá a bá gba orílẹ̀-èdè wa, iyì yín máa pọ̀ sí? Ẹ dẹ̀ rò wípé kò yẹ kẹ́ ẹ sọ́fà rárá? Ṣé ẹ mọ nǹkan tó ń pè lọ́ba ni? Ẹ jẹ́ kí mi sáré gé fún yín bọ́n ṣe máa máa tọ́jú yín. Ṣé rí i, tí a bá ní ìlú wa, gbogbo àwọn ọmọ wa máa máa ṣiṣẹ́. Gbogbo àwọn ọmọ tí ò níṣẹ́, iṣẹ́ pọ̀ gan-an, iṣẹ́ pọ̀ gan-an. Ìlú ajíríyà yẹn ló ń kó bá wa. Àwọn ọmọ wa máa máa ṣiṣẹ́, àwa máa máa san nǹkan tó ń pè ní owó orí tí ò ní ga, tí ò ní ní anybody lára, because it's gonna be deducted at the source. Ó tiẹ̀ ní rí gan, wọ́n ti yọ. Ẹ̀yin náà wá máa wò kan, èmi fẹ́ lo Rolls Royce, èmi lọ bá kinní kan, èmi lọ bá kinní kò ní ìdí story. Sórí bí ìlú ẹ bá ṣe wà prosper sí, bí ìlú ẹ bá ṣe wà accommodate sí, bí ìlú ẹ bá ṣe dá sí, bí ìlú ẹ bá ṣe fine sí, bí ìlú ẹ bá ṣe rọ àwọn èèyàn lọ́rùn sí, èrò ṣe máa pọ̀ nílùú inú ìlú ẹ sí, bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe máa máa ṣiṣẹ́ sí. Bí company bá ṣe pọ̀ nílùú ẹ sí, the more tí gbogbo nǹkan bá ń ṣẹlẹ̀, tí progress bá wà nílùú ẹ, bẹ́ẹ̀ ni ìwọ náà ṣe máa máa rówó sí i gẹ́gẹ́ bí ọba. Ẹ̀yin ẹ wò, ká ní community yín kó jẹ́ pé 1 million people péré ló kàn ń débẹ̀, kán wá sọ pé ní every week o, tán bá ti ń ṣiṣẹ́ tí wọ́n ń yọ owó, wọ́n máa máa yọ owó kábíyèsí, wọ́n máa máa yọ $1 $1. Kò nídìí kó o gbégi ẹ̀, nídìí láti rán agbèrò lọ síta, kò nídìí kẹ́ ẹ gbégi, ó máa máa deduct ẹni from the source. Ah, tá a bá gba orílẹ̀-èdè wa gan ni ẹ tó lè gbádùn, ẹ máa jayé kú ni. Ah, ẹ máa jayé gan ni. Ọba ò ní máa rìnrìn ṣíọṣíọ, ẹ máa jayé ni. Kò nídìí kẹ́ ẹ task anybody. Ìjọba ilẹ̀ Yorùbá ó máa ṣètò ẹ̀, ẹ dẹ̀ máa gbádùn ẹ̀. Ẹ̀yin náà ẹ wo kábíyèsí, kábíyèsí ọba ìlú tèmi, àwọn kọ́ mọ́, máa kọ́ shopping complex, máa kọ́ kinní kan. When the people are poor, I was watching the poor the mall in Ondo sometimes ago on TV. Kàn rí gbogbo bẹ̀ tí gbogbo bẹ̀ dá, ṣáwọn tán tí ìrówó jẹ náà máa lọ ra nǹkan ní mall. Ẹ wá wo mall, go to mall in America, any mall ẹ bá lọ mọ́ lamẹ́ríkà, kẹ wá wo èrò, èrò, because even the place itself is a beauty to behold. Bá a dẹ̀ ṣe ń pọ̀ tó yẹn, mall tó jẹ́ pé parking space náà máa kọ́ gan ojú ti airport mi lọ. Majority of it tó jẹ́ pé paid parking space ni, the kind of transaction that is going on there. But do you know why? Because the people are not poor, everybody is engaged. So tí ìlú bá dáa, táwọn èèyàn ń ṣiṣẹ́, people will be able to afford basic things. It is not in the place of Ọba to be building hotel, to be building. That's not your job as a king. It is never your job. Mo fẹ́ béèrè question kan. Ẹ ọba ń dá company ilé, ọba ń ṣe kinní kan. To what extent? For what? That is not your job. You have a leadership role to play in the life of your people.
And your town, when they are talking of the development of your town, it's not in building, it's not your job. Don't worry. People will naturally do it. In America bí tó bá fẹ́ ṣe business, àníjọba tún ràn ẹ́ lọ́wọ́. Ìjọba wá tún ràn ẹ́ lọ́wọ́. Àjẹ́ àìgírètì gan, wá tún ràn ẹ́ lọ́wọ́, wá tún ràn ẹ́ lọ́wọ́, wá tún help ẹ̀. Àmọ́ there's a community near me. Community yẹn, wọ́n like bulls. Àwọn yẹn máa wọ́n ní ẹran gan, ní màálù gan, ní bulls gan. Ní state tí mo wà yìí, tó bá ń wá ibi tí àwọn millionaires wà gan, àwọn young guys tán jẹ́ millionaires, ibẹ̀ ni, because government help them. Wọ́n á dẹ̀ ṣe company, wọ́n á dẹ̀ rí, they see it, then wọ́n á rí báyìí, wọ́n á rí báyìí lójú wípé yes, this is a company that is, because wọ́n mọ̀ pé bí ìlú bá ṣe ń dàgbà, bí ìlú bá ṣe ń develop, bẹ́ẹ̀ ni tax, bẹ́ẹ̀ ni income ló ṣe máa máa wá sí. Ṣùgbọ́n nítorí ìwà bámúbámú ni mo yó, mo mọ̀ pé bí ń pẹ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan, ẹ fẹ́ ká kúrò nínú ìyà yìí. Sometimes ago, I used to work with one man. He was former principal of Queen's College. Bàbá yẹn ti dàgbà gan. So he was now telling me about this guy tán pa lẹ́kọ̀ọ́, Fúnṣọ́ Williams, pé ìgbà kan wà tó ń lọ rí Fúnṣọ́. Nígbà tó ń wá dé, tó ń délé ẹ̀, òun bá bá àwọn èrò tó ń pọ̀ gan sùn àlẹ́nu ọ̀nà. Kí ló dé? Ó lóun wá rí, lòun wá sọ fún pé ó ní wò ó ti sùn jàre, oríṣiríṣi, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ọlọ́pàá mọ́mọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi sign document, mo fẹ́ fi gbaṣẹ́, ẹ jọ̀ọ́, àti ìjẹun, ẹ jọ̀ọ́, ẹ bá wa sanwó school náà dandan. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó ṣẹlẹ̀. Ṣé rí, Ọlọ́run ò dá ìran wa bí àlìmájìrì. Irú concept àlìmájìrì yẹn làwọn Tinubu ti gbé wọlé Yorùbá báyìí o. A ti wà nù wàhálà ti pẹ́ o, ó tún ti wá worse sí i. Kò yẹ kó rí báyìí. Ah, kò yẹ kó rí báyìí. Ó dẹ̀ tún máa máa worse sí ni. Ẹ má wò wípé ẹ̀yin ń jayé. Ah, ẹ má wò bẹ́ẹ̀ o, torí ṣe rí coming rage, ó máa loud gan. I wish pé kẹ́ ẹ mú fóònù yín báyìí, kẹ́ ẹ pé bàbá Akíntóyè, kẹ́ ẹ rọra settle kìíní, ká dẹ̀ settle ẹ̀, ká kúrò nù Nàìjíríà. Ah, I'm just, it's a wish o, because mo mọ̀ pé ẹ̀ ní ṣe. Ah, mo mọ̀ pé ẹ̀ ní ṣe. Ah, sẹ́yìn kọ́ ni ẹ̀yin tó bá sanjọ́ akànwòde àdìdé, ẹ jókòó abẹ́ Tinubu lẹ́wà sẹ́yìn kẹ̀, ẹ̀yìn kẹ̀. The dignity is gone, the pride is gone, the value system is gone, the identity is gone. So you love it. Just look at your subject. Look at how everybody is poor, everybody is begging. Àwa di refugee lórí ilẹ̀ wa. Meanwhile, we have everything to be the greatest race on earth. Ah, mo kàn ń wò ni. Èmi tí wọ́n ń wo ìlú tèmi, ọmọ Ilé Ifẹ̀ lèmi ò, èmi tí kò tí wọ́n ń wo ìlú tèmi Ilé Ifẹ̀ yẹn ni. Tí a bá gba orílẹ̀-èdè tuntun pé Oòduà nation o, Yorùbá nation o, tá a gbà á, ìlú mi ló máa jèrè ẹjú, Ilé Ifẹ̀. God, ṣe rí, ẹ mọ̀ pé àwọn mùsùlùmí máa ń kọrin ẹ ẹ òpópó mọ́kà mọ́rọ̀rọ̀ owó lórùn síbẹ̀ yẹn. Àwọn kan lọ́wọ́ náà fi tún ṣe, àtọwọ́ náà fi tún ṣe, àtọwọ́ lórùn síbẹ̀. Ọmọ pákéjì ni nǹkan tó wà ní Ilé Ifẹ̀, Mẹ́kà ò ní. Ṣe rí Ilé Ifẹ̀ yẹn, nǹkan tó wà ní Ilé Ifẹ̀, Jerusalem ò ní. I swear down, Ilé Ifẹ̀. Ah, ẹ̀yin ẹ̀ wò, ká wá gba orílẹ̀-èdè tuntun, Ilé Ifẹ̀ tó jẹ́ orírun ilẹ̀ Yorùbá, ṣé mo rú nǹkan tá a fẹ́ build síbẹ̀ ṣá? Do you know what is coming to Ilé Ifẹ̀? Kò sí ọmọ Ilé Ifẹ̀ kankan ní àgbáyé tó yẹ kó tàràkà. Ṣọ́ọ̀ṣì nìyẹn. Ah, Ọlọ́run, kò sí ilẹ̀ ọ̀hún ẹ ní ilẹ̀ Oòduà tán ni máa wárí fún wa. Ẹ fẹ́ ṣé rí, tá a bá gba orílẹ̀-èdè wa, ẹ ṣé rí, ìlú kan wà ní Italy, wọ́n ń pè ní, ah, kí lorúkọ ìlú àwọn pope yìí ná? Ah, ṣé mo máa ti gbàgbé o. It's just like a mini country, right there in Italy, just like a mini country. Bí Ilé Ifẹ̀ ṣe máa rí, Ilé Ifẹ̀ máa yàtọ̀ gan. Ilé ògo tó wà ní Ilé Ifẹ̀ ju ti Jerusalem lọ. Pàdé mi, máa gọra ẹ̀. Pákéjì ni, pákéjì ni. Ẹ wá wò, ká wá tún gbogbo agboolé kọ́, ká kọ́ ẹ, ká lo old architectural design with new New innovation tó jẹ́ pé téèyàn bá ń bọ̀ láti gá, ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá a mọ̀ nípa ara wa. Ó máa yà, ó máa tó stage kan, Portuguese wọ́n á trace ancestry lineage wọn, wọ́n á trace ẹ̀ padà wá sí Ilé-Ifẹ̀. Ṣé bẹ́ẹ̀ tí máa ń sọ Ilé-Ifẹ̀ orísun ayé kìíní, wọ́n á trace ẹ̀ wá. They are arguing with you now, people will begin to trace it back. Ìlú tèmi máa fine gan. Ṣé ẹ rí bí ìlú mi dẹ̀ ṣe máa fine tó, bẹ́ẹ̀ ni ìlú tiẹ̀ náà ṣe máa fine. Iyì yẹn á wá padà sọ́dọ̀ kábíyèsí wa. By that time, the king should not will not be struggling for recognition. The king will not be struggling for recognition. The king will not be struggling for recognition. Mo kàn ní kí n já yín sí ni o, èyí kábíyèsí wa, there is a coming rage. Ṣe rí Tinubu, Tinubu tẹ́ ń pè lólódòdó yẹn, ó máa já, ó máa fi yín lẹ̀, àyà tí ń ga já. The way tí Tinubu ṣe máa kánlẹ̀, ó máa yà yín lẹ́nu gan. Ọlọ́run, Ọlọ́run, ah, bọ̀bọ́ yẹn máa discharge. Ẹ̀yin gan máa wò ó pé, ah, ẹ máa ń try láti pe presidency ẹ̀, wọ́n call ò lọ, ẹ máa sá eré kàbàkàbà. Coming rage ni o. Mi kò ń ṣe threatening o. No, it's not a threat. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni, because you have suffered these people so much and they are angry, they are bitter, they are angry. Ah, oh my God! Tá a bá gba orílẹ̀-èdè wa, ṣé ẹ mọ nǹkan tí Amẹ́ríkà yẹn tí wọ́n ṣe? Bless America. Àwọn fighter jets kan wà tó ń pè ní Ghost. Amẹ́ríkà máa wọ airspace yẹn gan, ò ní mọ̀. Wọ́n á lọ on ghost mode, wọ́n á ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán, wọ́n á dẹ̀ jáde kúrò ní airspace yẹn, wọ́n á lock airspace, wọ́n á lock wọ́n gan jáde kúrò ní airspace yẹn, wọ́n á ti lọ tán. Nǹkan tó wà wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀ gan? Ṣùgbọ́n tó bá jẹ́ wípé lóòótọ́ la lágbára o, bá a ṣe máa ń sọ nílẹ̀ Yorùbá o pé à alágbára, a lè di òkè mú, a lè dilẹ̀ mú, àní ẹ jẹ́ ká gborílẹ̀-èdè wa. Kámẹ́ríkà fẹ́ wọ airspace wa, kán má rí wọ̀. Ah, kójú ọ̀run dàrú mọ́ wọn lójú, kán wò pé luwo lélẹ̀. A ní agbára yẹn. Alẹ́ mi ń sọ gbogbo agbára tá a ní. Ẹ̀yin oníwárápá, ẹ̀yin oníṣàpọ̀nná, ẹ̀yin oníṣàngó, ẹ̀yin ọlọ́sàn, ẹ̀yin agbára, gbogbo agbára yẹn, a máa technologize ẹ̀. Ó ní nírú agbára yẹn lé ní nínú ẹbí yín, kó máa rìn dé káàkiri, kó máa wọ aṣọ pípọ́n káàkiri, kó pù ọ́. Àló yẹ kó jẹ́ nǹkan pride tó wá jẹ́ pé ìdílé tàwa. Èmi náà ò mọ̀ tẹ́lẹ̀ o. Nígbà tí mo dé ìlú òyìnbó, gbogbo kínní lọ́lọ́run tó wá ń ṣí ọpọlọ mi, tí mo wá rí i pé, ah, wọ́n ti tàn wá jìnnà. Ó yẹ kó jẹ́ nǹkan pride, because that Ṣàngó should not only be for destructive purposes. Ó yẹ ká fi ká ẹ ní product tó máa jáde báyìí, tó ń bá sọ pé, ah, ọmọ Ògún ni ẹ, ó yẹ kí product yẹn kó wà báyìí, ká rí product yẹn báyìí, ká máa ṣe báyìí. Àwa ló yẹ ká máa ṣe mọ́tò, anything iron, àwa ló yẹ machine, machinery tó heavy gan, àwa ló yẹ ká máa ṣe. Stage tá a dé nìyẹn tóyìnbó fi dé, tán fi terminate gbogbo ẹ̀. Nǹkan wá ń worse fún wa sí. Look at Ọbáfẹ́mi Awólọ́wọ̀. He just ruled for like some 6, 7 years in the 50s. Ẹ wá dúró nǹkan tó ṣe. But guess what? Nígbà táwólọ́wọ̀ tó ṣe ìjọba, he has no access to technology. Look at what he did then. Meanwhile, alone alone greater than Awólọ́wọ̀, they are here with much, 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 much aids tá a lè lò greater than Awólọ́wọ̀. Ẹ wá wo bí ìlú wa ṣe máa rí. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ ìpele Yorùbá tó ti wá worse ju 1950s lọ? When we have our nation, it will become an abomination for anybody to be a beggar. Ṣé ẹ rí, kò ń ṣe gbogbo wa la máa lówó o. No, kò ń ṣe gbogbo wa la máa kọ́lé o. No, kò. But there must be a base value. There must be a least debt to poverty. Péyàn poor kò mean pé kó má gbélé gidi. Yes. Kò mean pé kó wà homeless. Péyàn poor kò mean pé kó má lè jẹun. Yeah. Péyàn poor kò mean pé kó má lè lọ iléèwé. Oh yes. In fact, we must build a nation that poverty will be a choice. Ṣẹ́rí l'Amẹ́ríkà ẹ̀, àwọn bá dẹ̀ rí láyé wọn, wàhálà báwọn ṣe choose ẹ̀, bó ṣe wù wọ́n lágbàá láyé tí wọ́n nìyẹn. When we have our nation, Ṣe rí ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ ó máa kọ́ nǹkan tí wọ́n ń pè ní agboolé. Ṣe rí gbogbo agboolé concept yẹn, àwa máa ṣe gan. Tá a bá build àwọn new brand of agboolé, mo ti rí àwọn apartment kan bí tó jẹ́ pé àwọn service apartment kan tó jẹ́ pé ọmọ wọn bẹ́ẹ̀ bàjẹ́. Ẹ tún wá wo architectural design táwọn ọmọ wa ní ilẹ̀ Yorùbá tán ní aláwọn correct architecture tán gbáàsì, tó jẹ́ pé kò sí competition. Tán bá lọ in the world, tán bá need the same opportunity, àwọn náà máa win. Àwọn design oríṣiríṣi gbogbo agboolé, ìlú kọ̀ọ̀kan máa ka iye agboolé mélòó lẹ níbi 100 agboolé. Wọ́n wá kọ́ agboolé yẹn, wọ́n wá kọ́ níbi service apartment tó máa fine gan. Agboolé kọ̀ọ̀kan máa ní bí olórí agboolé tó jẹ́ bí baálẹ̀, ó máa ní bẹ́ẹ̀. Ẹ tán bá ń yọ tax, tax tiẹ̀ náà máa yọ, tìlú wọn máa yọ, ìlú wa máa fine gan. Gbogbo kíní yẹn, ó mo kàn ń rò ní pé, ah, ah, imagine the possibilities. Maternity center, agboolé kọ̀ọ̀kan ó máa ní fire service station tiẹ̀ tó máa wà pa gan. Ó ti máa ó ó ó concept yẹn ti máa ó ti máa wà pa. There will never be a Yorùbá man that will be homeless. It will never be possible. It will never be possible. Kò ní sí ọmọ Yorùbá kan tí ò ní róúnjẹ jẹ. Agboolé kọ̀ọ̀kan máa ní storage house. Agboolé kọ̀ọ̀kan máa ní storage house tó jẹ́ pé ó máa jẹ́ bí food pantry tán máa kó oúnjẹ sí. Oh yes, there will never, ó máa ní, oh God, just look at it. Ah, ẹ lè ẹ máa jayé gan. A máa build the stadium, gbogbo facilities tán bá build the facility, people will have money to spend because wọ́n máa ṣiṣẹ́. Gbogbo agboolé yẹn ní ìpè Yorùbá ni wá. Ẹ ó wàá máa di èèwọ̀ fún ẹni agboolé kọ́mọ kú. Ẹ ọmọ kan kò gbọdọ̀ kú lẹ́ni ẹni agboolé. Tọmọ kékeré bá kú, wọ́n gbọ́dọ̀ answer question. Ọmọ kankan ò gbọdọ̀ kú, èèyàn ò gbọdọ̀ sàṣ, orí kan kò gbọdọ̀ fọ́ ọmọ kankan ní agboolé kọ̀ọ̀kan. We must come out with the best tó jẹ́ pé ọmọ tó bá train lágboolé gan, tó bá jáde. And when we progress, we get to a stage that we nothing, kò sí nǹkan tó máa fẹ́ lè ṣe gan nílẹ̀ Yorùbá táwọn bá máa gbolé ẹ̀. Àwọn ọmọ rán dandan tán wá dà wá rú, tá a mẹyẹ tó sún wọn, àmọ́ bàbá wọn, àmọ́ agboolé wọn tán kàn dé lọ́sàn kan tóru kan tán dalẹ̀ Yorùbá rú. Ẹ dìde, èèyàn mi o, ẹ̀yin kábíyèsí, ọ̀rọ̀ yìí lie on you o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, there is a coming rage o. There is a coming rage, and I pray you will be able to survive it. Á dára fún wa o. Yorùbá nation, no stopping, no pausing. Á dára fún wa o. Á dára fún wa o.
Àmín àṣẹ.
Ẹ ṣé gan.
Àmín àṣẹ. Àmín àṣẹ. Ẹ ṣé gan ni, bàbá wa orílẹ̀-èdè Yorùbá. Bàbá yìí ti máa ń gbà wá ní àmọ̀ràn ní gbogbo ìgbà. Ẹni tó bá ń listen sí ọ̀rọ̀ bàbá yìí dáadáa, a máa rí i pé ohun gangan tó ń ṣe wá ní ìlú Nàìjíríà, ohun gangan gangan ni bàbá yìí máa ń tẹnu mọ́. Tí ọ̀rọ̀ bàbá yìí dẹ̀ máa ń ní point. Mo kí bàbá náà, ẹ ní jábọ́ lórí ohun. Ọmọ aráyé ò ní mú yín lóhùn. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa láti bí wákàtí mélòó kan sẹ́yìn, ẹ ṣé gan ni. A mọ̀ ọ́ lóore o. A mọ̀ ọ́ lóore. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé láti lọ support gbogbo ẹ̀ka tó bá yẹ ká support. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ka tó bá yẹ ká support. Ẹ má jẹ́ kó sún wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ọmọ Yorùbá. Àwọn ọba tẹ́ ń wò yẹn, ibi tí wọ́n ti ń jẹ ni ò jẹ́ káwọn lè support wa. Ṣùgbọ́n àwa tí a tí rí jẹ níbì kankan, ẹ jẹ́ ká rọ́jú, ẹ jẹ́ ká rọ́jú, ẹ jẹ́ á fi gbogbo ara, gbogbo ẹ̀mí, gbogbo ohun tó bá gbà, òun ni kẹ́ jẹ́ ká fi fún un, ká délẹ̀ ìlérí, ká ṣe àṣeyọrí. Kílẹ̀ Yorùbá kó gba òmìnira. Kí èmi àti ìwọ ká lè gbé ìgbé ayé ìrọ̀rùn. Á dára fún wa o. A ní ṣílẹ̀tẹ̀ o. A fẹ́ lọ sùn báyìí, a ní tójú oorun dójú ikú o. Ẹ̀yin tí ẹ dẹ̀ wà lẹ́nu iṣẹ́ náà lọ́wọ́lọ́wọ́, ẹ ní ṣiṣẹ́ ṣe o.
Ẹ ní ṣìrìn, ẹ ní ṣìjẹ o, ẹ ní ṣìmu. Omi ara, ẹ̀jẹ̀ ara yín kò ní gbòdì o. Mo kí gbogbo àwọn tó wà ní ìdí ètò lọ́tùn lósì nílẹ̀ Yorùbá. Ẹ ṣé gan ni o. Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Ó dàárọ̀.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo